Táwọn máa múrin kàn dọ́gbọ̀n agogo. Mo kí dédé yín lé ajérò ọmọ ògbójúkọ̀rọ̀ jàjálẹ̀. Gbogbo wárangó àga àmọ́ta èdè pátá, gbogbo ọlọ́jà 16, gbogbo baálé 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 ńjòyè ńjòyè, gbogbo ọ̀jọ̀kúlù ìlú pátá, mo kí ẹ̀kú dédé àkókò yìí. Ẹ̀ka mo tún ti dé, ọmọ adó fọ́tilé òtítà lé mọ́wọ́ lówó, ọmọ arẹrù mẹ́sàn àárẹ̀ yín nìyí, ọmọ yẹkoyẹko ọ̀gẹ̀dẹ̀, ọmọ yẹ́dò yẹ́dò. Yẹ́mẹ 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 gbẹ́kẹ́ ẹkùn olókèrè wèé jèrò ọ̀tọ́ bọlé famayọ òrùn kùn yànmùyànmù ọ fẹ́ sọ̀rọ̀ àkàndá mo fẹ́ fàjàngbọ̀n.
Alákàndá mo mọ̀ dé.
Àkàndá ọ̀kínmọdé.
Alákàndá mo wọ̀lú wá.
Wẹ́rẹ́wẹ́rẹ́ bí ejì alẹ́, kùtùkùtù bí ejì òwúrọ̀, pápápá bí ejì ìyálẹ̀ta.
Alákàndá.
Mo dẹ́hùn òpé kólókó ọmọ roko bí n bá sí lọ́wọ́ oko kí lẹ fẹ́ jẹ.
Ọ̀rọ̀ mo
Mo dẹ́hùn òpé kólódò ọmọ rodò bí n bá ní ẹ má rodò kí lẹ mú, kí lẹ fi wẹ̀, kí lẹ ìfọṣọ, kí lẹ ìfọbọ́, kí lẹ romi bùlò ńlé.
Dòde o. Alákàndá
Èmi dẹ́hùn òpé káńtí ń rebi iṣẹ́ ọmọ rebi iṣẹ́ o.
Mo mọ̀ dé.
Yorùbá ní àtẹ́lẹwọ́ ẹni ni kì í tan ní jẹ, ẹ̀mí tí òṣìṣẹ́ kò yẹ kó jẹun. No food for lazy man. Good evening, ladies and gentlemen.
Ẹ̀yin daddy, ẹ̀yin mummy.
Àkómọ̀ra ọdún, ọdún ayọ̀ ni yóò jẹ́ fún gbogbo aláṣẹ Èdùmàrè lágbára Ọlọ́run. Àní sọdún náà bànújẹ́, àní sọdún ẹkún, àní sọdún wàhálà.
Máa bọ̀.
Àkàndọ̀rọ̀ Awíkóńkó náà ló kọ́ mi, Àjàó àrò Awíkóńkó aṣọ lójú ọlọ́rọ̀ bọ́lọ́rọ̀ bá gbọ́ kí n bàbá ńlá bàbá ọlọ́rọ̀ ṣe kó sí.
O àlóyè.
Àfikọ́ lọ́rọ̀ kàn máa mí kọ́ máa ṣe hùn lẹ́ẹ̀kọ̀ọ̀kan.
Àjọ gbádùn.
Gbogbo eléyìí ò sì kan wá.
Àkàndá o.
Iyọ́ gínígíní olóńgì ní ẹnu ní sá fún ni, kì í ṣe pẹ́rù ń bà á. Wáàlẹ̀ mẹ́jẹ̀ ń gbà kókó yín pàápàá torí pé ìfẹ́ ní púpọ̀ ṣe lẹ́nu wá. Kí ni tí mo bá wá lórí ètò lónìí? Who is Ajílóge? Ajílóge fights Akintoye on YSDM account. FG send army to Yorùbá land. Àwọn sọ́jà ti wọ ilẹ̀ Yorùbá wá. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn náà ni wọ́n ké gbàjarè. Fortunately enough, àwọn sọ́jà ọ̀hún tí ẹni yẹn ń sọ nípa ẹ̀, èmi gangan fúnra lára mi rí wọn lánàá fúnra mi. A gbọ́dọ̀ rúbọ ká ṣètùtù lórí ọ̀rọ̀ network. Mo sọ mo ní ìjàmbá ọkọ̀ ṣẹlẹ̀ lánàá. Èyí tó sojú àwa làwa lè sọ nípa rẹ̀, ọ̀pọ̀ tí ó ṣẹlẹ̀ lójú wa ń kọ́ ni mo fi ní olórin kan kọrin kan, ẹ̀bí bí ẹ̀bí mi pé bó ló ṣe kọ́. Wọ́n ní ibi tí mo gbà kọjá, àwọn kan gbàbẹ̀ sọdá, oúnjẹ tó mára mi dán làwọn kan jẹ tẹ̀mí bọ́. So kò tó ṣẹ́jú 5 tí mo kọjá ń bẹ̀ kí n máa padà darí bọ̀, òun náà nìjàmbá ọkọ̀ tá a wí ìṣẹ̀lẹ̀. Èmi náà park o, ṣùgbọ́n mi ò dàbí àwọn èèyàn kan tí yóò sáré yọ fóònù lápò tí yóò máa record jàmbá ń bí àwọn kan ti ṣòfò ẹ̀mí. Náà bíi mẹ́fà bíi méje tó wà nínú ọkọ̀ yẹn, òkú mẹ́rin ti wà ńlẹ̀, wọ́n ti yọ jáde nínú ọkọ̀. Ọkọ̀ tí wọ́n máa ń pè ní picnic yẹn, nọ́mbà Gombe ní ń bẹ lára ẹ̀. Lílé tó túmọ̀ sí wípé Gombe òun ni wọ́n ń lọ, ọ̀nà Ìbàdàn ni wọ́n ti ń bọ̀. Kásọpọ́n ti délé Ifẹ̀ tàbí gẹ́ngẹ́rẹ́ tó kù kan ó délé Ifẹ̀ náà ní jàǹbá ta wí ìṣẹ̀lẹ̀. Mọ́tò ọ̀hún tàkìtì, wọ́n ti yọ bọ́, airbag méjèèjì lọ́yọ, ìpọ́n ti bo airbag ti dírẹ́fà, gbogbo airbag ló fàya. Ní tí mo fẹ́ mú jáde ń bọ̀ ni wípé àwọn èèyàn kan ń bẹ, àjọ bẹ̀rẹ̀ January, January já wọn gbà mọ́ wa mẹ́bí wọn lọ́wọ́. February rí àwọn èèyàn kan mọ́lẹ̀. March àwọn èèyàn kan lọ́nù sàréè. April rí ìbànújẹ́ síwájú àtẹ̀kùlé ilé àwọn kan. Maybe ikú bí wọ́n lẹ́jọ́ nínú oṣù karùn-ún. Júùnù ju àwọn èèyàn kan nù, ó ju ẹlòmínú tọkọ tọmọ, ẹgbẹ́ ẹlòmínú táyà tọmọ, ó ju ẹlòmínú tọkọ táyà tọmọ. Ìbànújẹ́ ń wọ̀ wá kàn wá, kò dé sàkánì wa. Ẹni tí yọkàn tí yọkàn wá kọ̀ọ̀kan wọ́n bàtà ọ̀fọ̀ bàtà ìbànújẹ́ wọn ò láǹfààní àti bọ́ sẹ́nu ọ̀nà wa.
Ó rí pọ́ yẹ kẹ́mi àti ẹ̀ ó dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tó pa wá mọ́ láti January dé December. Bí eré bí àwàdà, ọmọ tó ń pa wá mọ́ lọ. Ìgbà tó bá fi dọjọ́ Saturday nísìnyí lásọ pánsá ìsọdún Kérésìmesì, ńgbọ́ bá dijọ́ Sunday láàmú kíra wa Merry Christmas, compliment of the season, àmọ́ pé same to you, I wish you the same. Tó bá jẹ́ láyé ìgbà kan ni àmọ́ gbé rice káàkiri ilé. Kọ́lọ́ ń jẹ́ kálukú rí rice gan jẹ́nu ilé ẹ̀ nísìn débi téèyàn ó tún fi tọrẹ. Ẹ̀rí pé kọ́lọ́ wọn ṣàánú wa ni. Ó ní iye tán tàpó rice lọ́dún tó lọ, ó ní iye àpò rice dà lónìí, ó ní iye tán ta petrol lọ́dún tó lọ. Tá à ń pariwo epo tí wọ́n ju o, epo tí wọ́n èèlò ni wọ́n ń ta lónìí? 270, 275, 280, 285, 290 ńlá rípo petrol lónìí. So èmi àtẹ̀yìn sì ń bẹ láyé, à ń bẹ láàyè. Mọ́ tí ì káyà sókè pé báwo la fẹ́ sọdún, kò tí ì kàn ọ́, ìwọ kọ́ lọ́lọ́run. Mọ́ tí ì káyà sókè bó o láti rẹran ọdún, irú aṣọ òwú láwọ̀ àràbà, ìwọ kọ́. Ta ló pa ọ́ mọ́? Ta ló bọ́ tó fi dàgbà? Ọbọ̀ géńdé ńjọkùn olóyó bọ̀ pàbọ̀ pa ìwọ lọ́bọ̀ dàgbà. N ò tó ra mi bọ́ débi tí wọ́n bọ́ yàn. Ọlọ́run ọba mi ní ń bọ́ mi látijọ́ tán ti bí mi títí dé ìsìn, n ò tó ra mi bọ́. Who am I? So my dear brothers and sisters, má sọ̀rọ̀ ìtínú, fìgbàgbọ́ rẹ rọ̀ mọ́ Ọlọ́run. Faramọ́ Jésù, faramọ́ Jésù, súnmọ́ Jésù títí dòpin. Bọ̀dá mi, faramọ́ Jésù. Mọ́mí, ẹ faramọ́ Jésù, súnmọ́ Jésù títí dòpin. Ọjọ́ bíi Jésù Kristi náà ní Kérésìmesì tí gbogbo wa ń ṣàjọyọ̀ rẹ̀. Lágbára Ọlọ́run, ayọ̀ àti ìdùnnú àtàláfíà ńlá fi ṣe á sì ju eléyìí tí ń bọ̀ yìí lọ lágbára Ọlọ́run. Èmi á máa sọ̀rọ̀ kan pé mi ì dámọ̀ràn tí yóò ṣẹlẹ̀ lọ́la. Ẹ lè gbọ́ lẹ́nu mi kí n sọ pé mò ń padà bọ̀ lórí ètò lọ́la. Who am I? Ìyẹn ta ló sọ fún mi pé n ó jì lọ́la? Ọlọ́run nìkan ló lè sọ, Ọlọ́run nìkan ló lágbára lórí ẹ̀mí, kò sẹ́ńtọ́ lágbára lórí ẹ̀mí ẹ̀ nínú wa. So welcome to this wonderful program. Àjọ láǹfààní láti sàbápẹ́ ẹ̀, á yànnà náà àwọn nǹkan kan, á sọ̀rọ̀ lórí àwọn nǹkan kan. Ọpẹ́ pọ̀ lọ́wọ́ Ọlọ́run alààyè, ọba tó mú wa wà láyé láyé láyé, ọba tó mú wa ń bẹ tí ó sì máa mú wa wà bí ẹ̀wà títí ayé àìnípẹ̀kun, ọba tó fòótọ́ ọ̀rọ̀ sí wa lọ́kàn, ọba tó fi òótọ́ ọ̀rọ̀ sí wa lẹ́nu, tó ní káwọn ọmọ sọ́ń tiwa. Wọ́n gbọ́ o, wọ́n gbọ́ o, kọ̀ọ̀kan wá o. Ntọ́lọ̀ǹgọ̀ bá fi rán kálukú, iṣẹ́ tá a fi rán ọkọ́ lọ́kọ́ ń ṣe nínú oko. Àdánìkàn ní yàbàrá jukọ̀ ẹ̀bá ọ̀nà òwò àdámọ̀ ní káàdálẹ́yìn tọkọ́ ní yọkọ́ lẹ́nu bòjí ńlá òríbi sáré fóòrùn ẹ̀ríbi tìmí sí ẹ gbà bẹ́ẹ̀ fọlọ́ ni. So ọ̀pọ̀lọpọ̀ nǹkan tí mo ti sọ ní ti ń ṣe bí àlá tẹ́lẹ̀tẹ́lẹ̀, mo máa ń pe philosopher ni mi, èmi ṣe wòlíì. Ẹ ti bá àwọn wòlíì pàdé lórí ètò yìí. Bàbá wa kan ń bẹ lónìí tí wọ́n tún wá súre fún wa. Àtìlẹ̀ Ìbàdàn náà wọ́n gbé wá wọn ẹgbẹ̀nu ọlọ́kùnrin mọ ogun. Ẹ má ti màmá já, ẹ mọ̀ wọ́n lágbára Ọlọ́run. Ẹni tẹ́ ẹ ti mọ̀ náà ni, ṣùgbọ́n ẹ tún padà mọ̀ wọ́n lórí ètò yìí ńgbà tó bá tá a kò ní. Tí mo ń gbìyànjú àti sọ ni wípé ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ mo ti sọ sẹ́yìn nípa Nàìjíríà, nípa Yorùbá Nation, nípa àwa ara wa fúnra wa. Ọ̀pọ̀ yín mú, ọ̀pọ̀ yẹ̀gẹ̀, ọ̀pọ̀ bínú, ọ̀pọ̀ ṣépè, ọ̀pọ̀ bẹ́ẹ̀bú. Ṣùgbọ́n ní ìsìn wọn ti wá realize. Mo máa ń sọ ńgbà yẹn pé n tí mo sọ ilẹ̀ ń padà bọ̀ lórí ẹ̀ o, ṣùgbọ́n ẹ̀ ní like mi torí pé mi mọ̀ kọ́kọ́ sọ. Ẹ̀ dẹ̀ ní like mi torí pé mi ò kí ń ṣe prophet. Mi ìwá níwà orúkọ Jésù, mi ìwá níwà prophet, ìwá níwà àfáà. So ẹ lè gbà mí gbọ́, but later náà ẹ padà sọ pé, "Ah, bàbá Àkàndá ọ̀rọ̀ Awíkonko yẹn dẹ̀ sọ o." Lára ẹ̀ ní testimony brother mi, Ààrẹ Almaroof Bọ́bagúnwà. Òun náà testify sí pé Awíkonko máa ń sòótọ́ ọ̀rọ̀. Òun náà wá ní bí ọba ti jẹ́ Yorùbá Nation, wọ́n support Bọ́lá Ahmed Tinubu. A máa ń sọ lọ́pọ̀lọpọ̀ gbà, kò sẹ́ni tó kórìíra tàbí fẹ́ràn Bọ́lá Tinubu, ṣùgbọ́n ní ń bẹ lórí tábìlì fún wa. Ọ̀rọ̀ Tinubu kọ́ la wá sọ lónìí, ọ̀rọ̀ Yorùbá Nation ló mú múláyà gbogbo wa. Àwọn kan lè sọ pé Awíkonko ó kì í ṣe Yorùbá Nation mọ́nà o, wáyé tó wá ń sọ̀rọ̀ nípa Yorùbá Nation? Ẹnìyẹn daft ni o, because tó bá daft, ó yẹ kó mọ̀ wípé nínú àwọn tó bẹ̀rẹ̀ rẹ̀ ni Àkàndọ̀rọ̀ Awíkonko. And again, ntọ́ba ọ̀rọ̀ tó bá ṣẹlẹ̀ lódò bí ọba sakàn yọ ṣẹjà. Ntọ́ bá ṣẹlẹ̀ lórí ọ̀rọ̀ Yorùbá, ò lè gbá Àkàndá ọ̀rọ̀ Awíkonko sẹ́gbẹ̀ẹ́ kan, ó lè pé bóun ni tèmi ṣe jẹ́. Èmi lèmi ó béèrè pé afọ̀sángbẹ̀sìn tí sọ pé ta láàárọ̀ bó o gbàgbá alákatakítì kankan kan ní ilé bí ojú ẹja. Well, a ti rí àwọn tí wọ́n jáwọ̀ wá láàrin tí wọ́n wá fà wá ya.
A sọ̀rọ̀ díẹ̀, a sọ̀rọ̀ nípa Professor Banji Akíntóyè, ìjàkadì láàrin àti àwọn Banji Ajílóge. Wáyé táwọn méjèèjì ń jẹ́ Banji, Banji, Banji Ajílóge, Banji Akíntóyè. Wọ́n ń jà lórí ọ̀rọ̀ Yorùbá Nation, wọ́n ń jà lórí central account, wọ́n ń jà lórí Yorùbá Self-Determination Movement. Kí ni tó ṣẹlẹ̀? Á dẹ̀ sọ̀rọ̀ nípa ọ̀rọ̀ tí àwọn sọ́jà tí wọ́n kó wọlé. Ẹnìkan ló sáré gìfà láti yẹn. Bóyá kí n kọ́kọ́ play voice ẹnìyẹn kẹ́ sáré gbọ́. Tẹ́ bá gbọ́, ká analyse ẹ̀, ká tó wá padà wá sórí ọ̀rọ̀ Professor Banji Akíntóyè àti Ajílóge tí wọ́n jọ ń jà. Èmi ò wá síbí láti wá gbọ́ anybody o, analysis lásán mo wá ṣe. Ìwọ ní kó tẹ́ etí rẹ bẹ̀lẹ̀ jẹ́, mọ́ ti màmàjá, mọ́ ti sọ̀rọ̀ àlùfànṣá. Tó o bá fẹ́ kọ́ ẹ̀kọ́, tó o fẹ́ gbọ́n, farabalẹ̀ bí ìyàwó tó fowó ọbẹ̀ dájọ́, bí yóò ṣe máa gbọ́ kò bá kùn gbé ọ̀rọ̀ látẹnu mọ̀lẹ́bí ọkọ rẹ̀. Mọ́ ti sọ̀kò ebú, mọ́ ti sọ̀kò èpè. Well, it is never my culture láti fàgbà tayín tàbí wọlé Yorùbá lọ́mọdé tí ó dàgbà kò ní gbarúgbó ń pọ̀ pa. Àgbàlagbà ni ẹ tí mo gbé wá láti ilẹ̀ Ìbàdàn láti wá sórí ọdún fún wa. And again, wọ́n ní gbólóhùn kan tàbí méjì tán fẹ́ bá wa sọ. Ẹ má jẹ́ ń dá wọn lágara, ẹ má jẹ́ ń dá wọn dúró, ẹ jẹ́ kí n bá wọn sọ wọn bọ̀ ọ̀rọ̀ tí mo fẹ́ bá wọn sọ. Mi fẹ́ distraction lórí ètò, kí n kàn wọnú ètò nísànsán. Well, mọ́gbọ́n mọ́gbọ́n nílé tiwa, àwọn ìgbẹ́nu ọlọ́kùnrin mọ́gùn, ẹnu oníkàn ńlá tí gbọ́ pọ̀n, ẹnu ọlọ́fà báyìí náà láti gbọ́ mọ́tá. Ẹ bàbá wa ń bẹ ní àyín, bishop náà ni wọ́n, Bishop Michael Awolọ́lá. Ẹ kú dídí àkókò yìí sà.
Ẹ ṣe olóòtú, mo kí yín kú ètò.
Ẹ bá ń ṣàdúrà fún, ẹ kọ́kọ́ bá ń gbàdúrà fún gbogbo etí tí ń gbọ́ wa, gbogbo ojú tí ń wò wá.
Mo dúró lórí àpáta ayérayé èyí tí ṣe Jésù Kristi. Mo súre fún gbogbo ojú tó ń wò wá àti gbogbo etí tó ń gbọ́ wá ní àkókò yìí káàkiri gbogbo àgbáláyé. Mo gbàdúrà wípé ọdún tó ń bọ̀ lọ́nà tá à ń wò yìí, lórúkọ Jésù Kristi, yóò bá wa láyọ̀.
Àmín.
Pẹ̀lú àlàáfíà àti ọrọ̀ tí ó pọ̀ la ó fi ṣe.
Àmín.
Ìdùnnú la ó sì fi ṣe pẹ̀lú.
Àmín.
Ohun gbogbo èyí tí ọkàn wa ń fẹ́ ní rere yóò sì wá sí ìmúṣẹ.
Àmín.
Jésù Olúwa wa.
Àmín, àmín, àmín lórúkọ Jésù. Well, nígbà tí ẹ̀dá bá wà láyé, tó bá wà láàyè, ọ̀pọ̀lọpọ̀ nǹkan ni máa ń wù wá lọ́kàn, ọ̀pọ̀lọpọ̀ májẹ̀mú là máa ń dá, bóyá bíbára wa dá o, ẹ̀wọ́ Ọlọ́run bó bá ṣe báyìí fún mi, òun ni tí wọ́n ṣe, tàbí a máa ń rò nípele ìrìn àjò ayé wa pé tá a bá ti ní àwọn nǹkan kan tàbí tá a bá ti dé àwọn nǹkan kan, a sọ pé tó Ọlọ́run ti ṣe. Ǹjẹ́ ever, Oliver Twist wọ́n pe ìrìn èèyàn, ǹjẹ́ ever ní ìtẹ́lọ́rùn pẹ̀lú Ọlọ́run rí?
Gẹ́gẹ́ bí Ọlọ́run ṣe dá ènìyàn kó tó di wípé ìṣubú dé, ènìyàn jẹ́ ẹni tí Ọlọ́run dá pẹ̀lú ìtẹ́lọ́rùn. Ṣùgbọ́n níwọ̀n ìgbà tí a ti ṣubú sínú ẹ̀ṣẹ̀ nípasẹ̀ àwọn bàbá wa Éfà, Ádámù àti Éfà, tí wọ́n ti ṣubú sínú ẹ̀ṣẹ̀, láti ìgbà yìí gan-an ó ní ènìyàn ò sí ní òfin ní ìtẹ́lọ́rùn mọ́, ló di wípé ká máa sá káàkiri káàkiri, kò sí.
Ìbéèrè tí mo béèrè lọ́wọ́ yín náà ni pé kí ló kù mí kù? Ẹ wá ń ṣàlàyé ẹni nínú Bíbélì àní àfiwé àti àfijọ́ ẹ̀ pé arákùnrin kan sọ nínú Bíbélì bẹ́ẹ̀. Mo fẹ́ kẹ́ máa.
Nínú ìwé Matthew orí 19, ẹsẹ̀ 16 títí dé ẹsẹ̀ 23, arákùnrin yẹn kò sí ní tí kò fẹ́ ní tán. Ó lówó, ó lọ́mọ, ó láya, ó nílẹ̀, kò sí tí ó lówó, kò sí tí ò ní. Ó wá bá Jésù Kristi pé, "Kí ló kù mí kù gan? Mo fẹ́ déjọba ọ̀run." Jésù wá sọ fún un pé, tó bá ti fẹ́ déjọba ọ̀run, ó máa pa òfin mọ́ náà ni. Ó ní gbogbo eléyìí ló ti ń ṣe láti bẹ̀rẹ̀ pẹ̀pẹ̀, láti gbà tán ti bí òun. Ó ní ṣùgbọ́n kí ló wá kú òun kù lọ́wọ́lọ́wọ́ báyìí? Ṣé ẹ rí ẹ̀dá, ó lè máa dààmú, ó lè máa sáré kólóbá kólóbá káàkiri, ó lè máa gbàwẹ̀, ó lè máa ṣèṣòru, ó lè máa gbàdúrà, tí ó lè máa sàǹdá mẹ́wàá, kó sì máa ní àlùyọ.
Tàbí kó má rí ọ̀nà lọ, nítorí wípé gbogbo ẹ̀dá ò ní nǹkan kan kù fún. Àyàfi tí Ọlọ́run bá fi tí ó kù fún ẹ̀dá láyé tó fi hàn ẹ̀dá láyé, òní a tó lè rí ọ̀nà lọ nínú gbogbo ìlàkọjá wa. Tí èèyàn ò bá sì tí ì mọ tó kù òun kù, irú ẹni bẹ́ẹ̀ ó lè pẹ́ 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 nínú ìṣòro kó má rí ọ̀nà àbáyọ.
Bó o láṣẹ mọ nǹkan tó kù wá kù, Daddy?
Ohun tí a fi lè mọ nǹkan tí ó kù wá kù náà ni wípé ká súnmọ́ Ọlọ́run. Bíbélì sọ, ó ní Olúwa ò lè ṣe ohunkóhun kan bí kò ṣe pé ó kọ́kọ́ fi hàn àwọn wòlíì rẹ̀. Tá a bá ti súnmọ́ Ọlọ́run, á wá tọ̀ àwọn wòlíì Ọlọ́run lọ, èyí tó jẹ́ pé nígbà tí wọ́n bá fi àdúrà ràn wá lọ́wọ́, tí wọ́n bá sọ́nà fún wa, wọ́n ò lè mọ ohun tí ó kù ayé wa kù, ọ̀nà àbáyọ fún ìṣòro ayé wa.
Kò ní jẹ́ kéèyàn máa fògùn ẹ̀tẹ̀ wo làkúrègbé.
Kò ní jẹ́ kéèyàn mọ́ kàn wọ́n dààmú lásán láì ní ọ̀nà àbáyọ. Ìdí tí a fi gbọ́dọ̀ mọ ohun tí ó kù ayé wa kù nìyẹn. A rí oríṣiríṣi àpẹẹrẹ nínú Bíbélì, àwọn ènìyàn tí wọ́n ń sáré káàkiri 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 títí títí kó tó di wípé wọ́n wá kó wòlíì Ọlọ́run tó fi ọ̀nà wọn. So nínú ohun tó kù ẹ̀dá ènìyàn kù, tí èèyàn ò bá ti lè mọ̀, yóò kàn máa dààmú lásán ni. Ẹlòmíràn, ohun tí ó kù kù, bóyá ohun tó kù kù ni pé kó kàn ṣe ìtọrẹ àánú. Ohun tó kù kù nìyẹn. Ó lè máa ṣe, ó lè ti máa gbàwẹ̀, ó lè ti máa ṣe sóòrù, àwọn ìránṣẹ́ Ọlọ́run ti lè máa gbàdúrà fún, ṣùgbọ́n kí wọ́n má lè sọjú abẹ ní kò pé ohun tó kù ayé rẹ̀ kù rèé, lọ ṣe báyìí. Mo ti rí ẹni tó ní kó lọ ra Bíbélì fún màmá rẹ̀, ohun tó kù kù nìyẹn. Mo ti rí ẹni tó jẹ́ pé wọ́n ní kó lọ ra aṣọ tó dáa, aṣọ tó dáa, kó sì fi owó tó dáa sí, kó lọ gbé fún ìyàwó ìyá rẹ̀. Ohun tó kù kù nìyẹn. Tó bá ń lọ sórí òkè, tó ń gbàdúrà, tó ń ṣèṣòru, tó ń gbààwẹ̀, tàbí tó ń ṣe nǹkan mìíràn, ọ̀nà àbáyọ kò ní sí fún ìṣòro ayé rẹ̀ àfi ìgbà tó bá mọ ohun tó kù ayé ń kù. So arákùnrin tí mo ṣàpèjúwe nínú Bíbélì yìí, Ọlọ́run sọ fún wípé gbogbo ohun tó sọ pé òun máa ń ṣe yẹn, lóòótọ́ ni òun ṣe gbogbo ohun tó sọ pé òun ṣe yẹn, ṣùgbọ́n ohun tó kù ọ́ kù ò ní wípé lọ ta gbogbo ìní rẹ kó o fi fún àwọn aláìní, kó o wá máa tọ̀ mí lẹ́yìn. Ó ní nígbà náà ni ìwọ yóò lè fi ìjọba Ọlọ́run ṣèrè jẹ.
Tá bá wò dáadáa ní Bíbélì, ntí arákùnrin ó ní inú arákùnrin náà bàjẹ́.
Inú rẹ̀ bàjẹ́. Bíbélì sọ pé inú arákùnrin náà bàjẹ́. Kí nìdí tí inú arákùnrin náà Kò fẹ́ fi nǹkan nú ẹ̀tọ́ rẹ̀.
Torí pé kò fẹ́ fi nǹkan ní ẹ̀tọ́ rẹ̀, ẹ̀rú bá ní tó ń fọdúnmọdún kó jọ, kó nǹkan dédé wá fi tọrẹ just like that.
Gbogbo nǹkan tó kó jọ pé kó ń wá lọ fi tọrẹ. Ohun tí Ọlọ́run sì ń sọ fún ni pé Ọlọ́run ò lè gba ohunkóhun lọ́wọ́ èèyàn láì fún yàn ní ọ̀gọ̀ọ̀rọ̀ àti ọ̀pọ̀ ìbùkún.
Òun tá fẹ́ fún wa Olúwa, a ó san lè padà fún wa. Láyọ̀lá ó tàwọ̀ lọ́rẹ́ oníbó ọ̀rẹ́.
Exactly, torí tọ́lọ́run bá gba nǹkan méjì lọ́wọ́ èèyàn, ó lè fi nǹkan ẹgbẹgbẹ̀rún rọ́pò. Ohun tí Ọlọ́run fẹ́ ṣe fún arákùnrin yìí kì í ṣe láti sọ di ẹdun arinlẹ̀, kì í ṣe láti sọ di aláìní, kì í ṣe láti sọ di ẹni tí yóò mọ tọrọ jẹ. Ṣùgbọ́n tí Ọlọ́run fẹ́ sọ fún ni pé Ọlọ́run fẹ́ fi ọ̀nà àbáyọ hàn án, èyí tí ọrọ̀ àjẹǹjẹ tán yóò fi mọ wọ inú ayé rẹ̀, èyí tó jẹ́ pé kékeré tí ó ní tí ó fi di púpọ̀. Ohun tí Ọlọ́run fẹ́ ṣe fún gbogbo wa náà ni ohun tí Ọlọ́run fi sọ wípé o gbọ́dọ̀ mọ ohun tó kù ọ́ kù. Bí ọdún yìí ṣe ń kọjá lọ yìí, kí ló kù ọ́ kù gan láti January sí oṣù kejìlá tá a wà yìí? Àìmọye ìgbésẹ̀ ló ti gbé, àìmọye ìran náà ti rí sí ọ,
àìmọye àdúrà ló ti gbà.
Àìmọye àdúrà ló ti gbà.
Àìmọye orí òkè ló ti lọ.
Àìmọye orí òkè ló ti lọ, àìmọye àlá ló ti lá, ṣùgbọ́n gbogbo àìmọye àsọtẹ́lẹ̀ náà ti sọ sí ọ, ṣùgbọ́n dàbí pé kò wá sí ìmúṣẹ. Kí wá ló wá kù ọ kù báyìí?
O tí ì mọ̀ tó kù ọ kù.
O tí ì mọ̀ tó kù ọ kù ni. Tó bá ti mọ̀ tó kù ọ kù, ọ̀nà ó sì bẹ̀rẹ̀ sí mọ́ ẹ.
Ọ̀pọ̀lọpọ̀ èèyàn ń bẹ tó jẹ́ pé bóyá àwọn àbúrò tó tẹ̀lé ni ó yẹ kó tọ́jú tí ò tọ́jú, tẹ́lẹ̀dá àwọn ò súre fún un lọ́fàá tí ọ̀nà rẹ̀ ò fi là, tàbí tí àwọn nǹkan kan fi ṣèdíwọ́, tàbí táwọn nǹkan kan fi ń jẹ níyà, tàbí táwọn kan fi jẹ́ ntí yóò kó ẹ̀gbin tí ó kó ẹ̀gbin bá.
Tí ò tọ́jú. Ẹlòmíràn aláìní ni ló yẹ kó lọ tọ́jú. Àwọn oníbàárà Àwọn aláìní, àwọn aláìní bàbá, àwọn aláìní ìyá, àwọn opó, bóyá àwọn ló yẹ kó lọ tọ́jú, tó ń fowó ṣe nǹkan míì. Kò tí ì mọ ohun tí ó kú kù, ọ̀nà rẹ̀ yóò sì mọ dí náà ni, àfi ìgbà tó bá tó gbégbèsè tí Ọlọ́run ń retí lọ́wọ́ rẹ̀ láti gbé. Fún àpẹẹrẹ, irú èmi tí mò ń sọ̀rọ̀ yìí, ní ìbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ ayé mi, onímọ̀ ẹ̀rọ ni mí.
Engineer.
Onímọ̀ ẹ̀rọ ni mí. Mo sì ń ṣiṣẹ́ ní iléeṣẹ́ tó lágbára, wọ́n pè ní Caterpillar Industry. Mo jẹ́ ọ̀gá gẹ́gẹ́ bí director, ṣùgbọ́n ní gbogbo àkókò tí mo ń ṣiṣẹ́ yẹn, Ọlọ́run ó ti ń kọ sí mi tí èmi ò sì mọ̀. Ohun tí ó kù mí kù, òun sì ni wípé kí n jẹ́ apẹja ènìyàn, kì í ṣe ẹni tí ń mú screwdriver tàbí ẹni tí ń tú mọ́tò tàbí ẹni tí ń mú plier.
tí mú plier tàbí tí sọ pé ẹgbẹ́rin yẹn síbẹ̀ yẹn, ẹ lọ́wọ́ yẹn papọ̀ mẹ́lẹ̀.
ẹni tí ń ṣe ìmọ̀ ẹ̀rọ. Ohun tí ó kù mí kù ni pé kí n gbé Bíbélì, kí n máa lago, kí n máa kéde ìyìn rere káàkiri káàkiri. Bó tilẹ̀ jẹ́ pé ó nira, Ọlọ́run rán ọ̀gọ̀rọ̀ àwọn èèyàn sí mi kó tó di pé mo wá jẹ́ ìpè Olúwa. Ṣùgbọ́n pé nígbà tí mo jẹ́ ìpè Olúwa, Ọlọ́run ṣẹ̀ mú mi wá sílẹ̀, ó wá bẹ̀rẹ̀ sí gbé mi sókè díẹ̀ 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 díẹ̀. Ohun tí mi ò lè achieve, tí mi ò lè gbé ṣe Gẹ́gẹ́ bí onímọ̀ ẹ̀rọ.
Gẹ́gẹ́ bí engineer tẹ́lẹ̀. Ká sọ wípé ẹ ti wá mọ nǹkan tó kù ẹ̀yìn kù.
Mo ti mọ tó kan èmi kù, mo sì ti ṣe, ọkàn mi sì ti balẹ̀, Ọlọ́run ti dìde ìrànlọ́wọ́ fún mi.
ẹ dẹ̀ ti ṣe. Now daddy, ìmọ̀ràn wo àbí advice wo la lè sọ pé a ní fún àwọn ìṣẹ̀dá tí ò tí ì mọ nǹkan tó kù wọ́n kù, tí wọ́n sì ń sáré gbagigbagi, tí wọ́n ń sanná ní, tí wọ́n ń fojú ọ̀nà rọ́nú gbó tán ń rọ́kó káàkiri? Ìmọ̀ràn wo lè lè fún wọn?
Ìmọ̀ràn tí mo lè fún wọn náà ni wípé kí wọ́n tọ̀ wòlíì Ọlọ́run lọ láti gbọ́ ìtọ́sọ́nà. Náà tí èèyàn bá rí ẹni tó lè sọ́nà fún, á lè mọ ohun tí ó kú kù. Ẹlòmíràn bẹ́ẹ̀ ṣe rí yẹn, kò gbọ́dọ̀ wọ aṣọ pupa. Tó bá ti ń wọṣọ pupa báyìí, ògo rẹ̀ yóò máa wọlẹ̀ ni.
Olóúnjẹ tó yẹ kẹlòmíràn máa jẹ.
Olóúnjẹ tó yẹ kẹlòmíì máa jẹ, ó nírú àpèjẹ tí ẹlòmíì yẹ kó máa lọ.
tó gbọ́dọ̀ lọ.
So tí ó bá ti ń lè ń ṣe tí ó lòdì sí àyànmọ́ rẹ̀, yóò máa níṣòro ni.
Well, daddy, ẹ má jẹ́ kí n gbà kó yín. Fáǹfààní àwọn èèyàn tí wọ́n fẹ́ láǹfààní láti tí wọ́n máa fẹ́ pè yín lẹ́yìn ètò ǹgbẹ́ àwọn daddy, ẹ sọ́nà fún mi, ẹ gbàdúrà fún mi, àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Wọ́n fẹ́ pe nọ́mbà yín. Lóòótọ́ ni nọ́mbà wọn ti wà ní orí ojú ìwòran wọn pẹ̀lú orúkọ yín, ṣùgbọ́n ìmọ̀ ń dùn lẹ́nu oníǹkan. Ẹ bá ń pe nọ́mbà yín fún wọn.
Nọ́mbà mi ni 08033616411.
Lẹ́ẹ̀kan sí.
Lẹ́ẹ̀kan sí, +234088033616411.
Nọ́mbà Bishop Michael Awolọ́lá òun náà ni +2348033616411. Ẹ tún gbọ́ lẹ́ẹ̀kan sí, +2348033616411. Ok, ẹ fẹ́ kí n pè é bí kọ̀ǹpútà: +2348033616411. Daddy, kẹ́ ẹ tó máa lọ, ẹ̀sùn rẹ̀ ọdún fún gbogbo ojú tí ń wò wá, ká tún jọ pàdé lámọ́ ọdún.
Orúkọ Jésù.
Àmín.
Ọlọ́run ayérayé, a gbé orúkọ yín ga nítorí pé ẹ̀yin ni Ọlọ́run. Bàbá, gba ọpẹ́ wa.
Àmín Jésù.
Ọlọ́run àánú, mo gbàdúrà, gbogbo ojú tó ń wò wá yìí, lórúkọ Jésù, ojú yín ò ní fọ́.
Àmín.
Bí ọdún ṣe ń wà, bó ṣe wà níwájú wa báyìí, ọdún ayọ̀lẹ̀ ó ṣe.
Àmín Jésù.
Gbogbo wa pátápátá á wọnú ọdún tuntun, ọdún 2023 láyọ̀.
Àmín.
A ó sì rógolo.
Àmín.
A ò ní fàràánú kú.
Àmín.
Ó ti rí bẹ́ẹ̀.
Àmín.
Ògo ni fún orúkọ Olúwa.
Hallelujah.
Jésù Kristi Olúwa wa.
Àmín, àmín, àmín lórúkọ Jésù. Lágbára Ọlọ́run, á tún láǹfààní àti tún gbé wá lọ́jọ́ mi. Ẹ ṣé kẹ́ bá ń kí ilẹ̀ Ìbàdàn.
Wọn á gbọ́. Thank you, sir.
Awikonko Broadcasting Tutorial. We are citadel of learning. Tó bá fẹ́ kọ́ bá ṣe ń gbóhùn sáfẹ́fẹ́. Production, presentation, technical and marketing. Awikonko Broadcasting Tutorial.
Ilé Ifẹ̀, ìpínlẹ̀ Ọ̀ṣun ló wà o.
Oh yes, you cannot afford to be a mediocre as a broadcaster. Not so good, not so bad. Pèdèpèdè gbọ́dọ̀ gbógede kó gbólóhùn kó ní àgbékalẹ̀ tó nítumọ̀ tó jẹ tí ń gbèsè láì mọ̀mú lòmú fòlòlò fọ́ọ̀n tó bá yá. Ló fi yẹ kó o gba fọ́ọ̀mù báyìí láti kọ́ bá a ṣe ń ṣe ní Awikonko Broadcasting Tutorial, Ilé Ifẹ̀, ìpínlẹ̀ Ọ̀ṣun. Níbi tí wàá ti kẹ́kọ̀ọ́ gba ìmọ̀ ìjìnlẹ̀ tó kún rẹ́rẹ́. Bá a ṣe ń gbọ́rọ̀ kalẹ̀ látẹnu àwọn ọ̀jẹ̀mí pèdèpèdè lórí rédíò àti tẹlifíṣọ̀n. Adequate equipment for radio and TV programs in a permanent classroom and studio. Bá a ṣe ń ṣe dé bẹ́ẹ̀ la nílé gbígbé boarding fáwọn tó fẹ́ bẹ́ẹ̀. Bóyá kì í ṣe Ifẹ̀ nípínlẹ̀ Ọ̀ṣun ni wọ́n ń gbé. Kò sí yọnu, ìrọ̀rùn ló bá dé o. Àwọn akọ́ṣẹ́mọṣẹ́ olùkọ́ máa kọ́ ẹ bá a ṣe ń lo console, technicality, productions, presentation and marketing. Tó o bá ti wá pegedé lẹ́yìn tó o bá parí, Awikonko Broadcasting Tutorial ló tún máa recommend yẹ fún rédíò tàbí television station tó ń fẹ́ ẹ̀bùn rẹ̀. For you to be outstanding, enroll today at Awikonko Broadcasting Tutorial, Ilé Ifẹ̀, Ọ̀ṣun State, and become a professional in no time.
Ẹ kàn sí i lórí WhatsApp +2347014285276, lórí email awikonkobroadcastingtutorial@gmail.com.
₦10,000 péré ni wàá fi gba fọ́ọ̀mù wọlé. Láàrin oṣù 3 sí 6, ẹ̀bùn yẹn máa hàn dé. Ìwọ náà máa di gbajúgbajà láwùjọ agbóhùnsáfẹ́fẹ́. Gbà bẹ́ẹ̀.
Awikonko Broadcasting Tutorial, Ilé Ifẹ̀, ìpínlẹ̀ Ọ̀ṣun ló wà o.
Well, ẹ jẹ́ wá bọ́ ságbàmì ètò. Obìnrin kan sọ̀rọ̀ díẹ̀ nípa Madam Dúpẹ́ Onítìrí. Ẹnu mi kọ́ lẹ́ẹ̀ ti gbọ́, because tí mo bá ń sọ̀rọ̀, á dàbẹ́ ni pé mo kàn déédéé kórìíra ẹnìkan. No, mi kórìíra anybody. Mo dẹ̀ sọ nínú àwọn ètò tí mo sì kọjá lọ pé ẹnìkan kan ò rán mi sí Madam Dúpẹ́ Onítìrí. Mo attack woman yẹn directly, purposely, because she's taking us to nowhere, too forward with no direction. Yorùbá dẹ̀ ní ànìkànpèrò ní sọ́kọ̀ ìyá ẹ̀. Woman yìí jẹ́ ànìkànpèrò. All excuse, ó ní reason tó ń fi, àbí àwọn èèyàn sọ pé reason tí ò fi sọ̀rọ̀ fún Professor Banji Akíntóyè mọ́, ó ní pé ó ti lọ́rọ̀ tí wọ́n sọ ń kọ̀kọ̀ tí bàbá professor sọ ní gbangba. Woman yìí wá wò pé àwọn táwọn jẹ́ obìnrin gan, àwọn ìsáré sọ̀rọ̀ tábà yìí, kò yẹ kí bàbá sọ̀rọ̀ yìí síta, ìsìn ní sọ̀rọ̀ fún bàbá mọ́. Tọ́rẹ́ ni tí ọ̀gbọ́tẹnu ẹ̀gà nípa yòókù ń pa á tó. Ẹ̀ṣẹ̀ wo wá ní Dúpẹ́ Onítìrí sẹ̀mí? Òun náà ni pé ó sọ fún wa, ó nígbàgbọ́ pé 5 million petition yóò gbé wa kúrò nínú Yorùbá Nation. Tọ́dẹ̀ jẹ́ wípé èmi àtẹ̀yìn mọ̀ pé ò lè rí bẹ́ẹ̀. Again, woman yìí jẹ́ kó yé wa wípé ó ti declare spiritually, ó declare nǹkan kan dẹ̀ torí ẹ̀kọ́ ṣẹlẹ̀, because téèyàn bá declare nation nínú nation, bí ìgbà téèyàn declare ogun ni, ìgbésẹ̀ gbọ́dọ̀ tẹ̀lé. Lára ìgbésẹ̀ tó lè tẹ̀lé òun ni pé bóyá kéèyàn gbàjọba kó lọ́wọ́ ìjọba tí ń bẹ ń bẹ̀, tàbí kéèyàn ó kógun ja ìlú ọ̀hún tẹ́tẹ́ ó wù. Now, àwa advice ara wa nílẹ̀ tòní tọ́mọ́ o, ìran Yorùbá nìkan ni ọ̀lẹ tí ò lè jà. Ẹbí mi pé kì í ṣe àwò, kì í ṣe pé bóyá ayọ̀lẹ́ bẹ́ẹ̀ náà, ọ̀làjú ló sọ wá dà bẹ́ẹ̀, ìgbé ayé ìdẹ̀rùn ló sọ wá dà bẹ́ẹ̀, àfẹ́jayé ló sọ wá dà bẹ́ẹ̀, àfẹ́mọ́tóní ló sọ wá dà bẹ́ẹ̀, àrántí orúkọ ìdílé wa ló sọ wá dà bẹ́ẹ̀. Because kọ́rọ́rùn kẹ́nìkan sọ pé kọ́mọ Yorùbá lọ fọyàn létí ní ìsìn kó dédé lọ. Ìwọ náà ọmọ tiẹ̀ lọ léèwé, èmi fẹ́ káwọn tọ̀dọ̀ mi ó kàwé. Èwo nínú yín ni ọmọ ẹ̀ ló máa parí service tí yóò wá gbé AK47 lé lọ́wọ́ Pé kó máa yínú gbọ́ káàkiri, kó lọ́ mọ́ fèsì àwọn èèyàn kan. Ìran Yorùbá ní kọ́lé ńlá lákiri, ní ra mọ́tò dẹ̀nkù, ní nílé iṣẹ́ àwọn tó ń wọ̀ káràmásìkì kankan bẹ̀. So with that, kò sẹ́ni tó máa kúrò nínú Nàìjíríà láì fìjà pẹ́ẹ́ta pẹ̀lú Nàìjíríà. Àwọn Yíbò tí wọ́n múra jù wá lọ, wọ́n dán wò tẹ́lẹ̀, wọ́n dán tán ni, ọ̀dọ̀ wọn ò tí ì rọgbọ lónìí. Síta tó mú bẹ́ńbẹ́ títí dòní, kò sí nínú ẹni tí ń díje fún president tó sọ pé kó dúró tàbí tó sọ pé ká má ṣe síta tó mọ́, àfẹn tó bá fẹ́ kábùkù. Well, ibẹ̀ yẹn kọ́ ni mò ń lọ. Pápápá, ẹ jẹ́ ká gbọ́ nǹkan tí wọ́n máa yìí sọ nípa Dúpẹ́ Onítìrí, then ká wá sọ̀rọ̀ nípa tàwọn sọ́jà tó wọlé wá, then ká wá sọ̀rọ̀ nípa ìjà àjàkú akátá nínú ẹgbẹ́ Yorùbá Self Determination Movement. Bó ló ṣe ṣẹlẹ̀? Kí ni tó ṣẹlẹ̀ gangan? Well, ẹ jẹ́ ká sáré gbọ́ nǹkan tí wọ́n sọ nípa Madam Dúpẹ́ Onítìrí náà.
Ṣe rí gbogbo yìí tí Mrs Onítìrí ń ṣe, òun lọ pé Queen of England, òun ṣe kinní kan. Ẹ jọ, ẹ ọ̀gbẹ́ni wa tó sọ̀rọ̀ yìí, nǹkan tẹ́ mọ̀ ó pọ̀ ju tẹ́ mọ̀ lọ o. Èmi mọ Onítìrí dáadáa, mi ò sì mọ̀ níyàwó MKO. In the first place, ẹnì kankan ò bá Mrs Onítìrí jà, Mrs Abiola jà. Èmi as a woman, mi ò ní interest nínú kan sọ pé ìyàwó ni àbálẹ̀ ni, but èmi súnmọ́ MKO nígbà náà bí iṣan ọrùn ni. Mo ṣiṣẹ́ fún àna ẹ̀dẹ̀ ni mo jẹ́, very first àna ẹ̀. Ṣe rí gbogbo yìí tí Mrs Onítìrí ń ṣe, òun lọ pé Queen of England, òun ṣe kinní kan. Ẹ jọ, ẹ ọ̀gbẹ́ni wa tó sọ̀rọ̀ yìí, nǹkan tẹ́ mọ̀ ó pọ̀ ju tẹ́ mọ̀ lọ o. Èmi mọ Onítìrí dáadáa, mi ò sì mọ̀ níyàwó MKO. Doyin Abiola, Doyin Àbúábá tó di Abiola, ó ní ọ̀gá tèmi ńgbà tèmi wà ní Concord tí mi ń ṣiṣẹ́ fún MKO. Gbogbo àwọn ìyàwó tó wà nínú ilé, nínú bungalows nínú ilé ni mo mọ̀. Ìyẹn first wife nìkan ló ń bá gbé nínú main building. Àwọn bungalows tó kọ́ sínú ọgbà yẹn àwọn yòókù ń gbé. Sisi Doyin ò gbé bẹ́ẹ̀. Kínní lòun ń gbé, màmá rántí street yìí o, níbi ọ̀nà Maryland shopping complex, ẹ̀yìn ibẹ̀ ló ń gbé tí mò ń lọ bẹ̀ dáadáa nígbà yìí. But ìyẹn kọ́ ni issue yìí. Ṣe rí bàbá Akíntóyè àti Dr. Igboho, Dr. Adéyẹmọ Igboho, tí wọ́n ń sá sẹ́yìn tán rárá ń ṣe díẹ̀ díẹ̀ díẹ̀. Wọ́n mọ ohun tó ń ṣe o, wọ́n mọ ohun tó ń ṣe. Nígbà tẹ́mi wà ní form one ní 1967, tí àwọn Biafra, tí gbogbo ẹni wọ́n ti ẹ̀ kò gbogbo ẹni wọn pátá. Declaration, okay, declaration tí Mrs Onítìrí Abiola make, kí ló tún tẹ̀lé? Ẹ sọ fún mi, kí ló tún tẹ̀lé? Once you make a declaration, you are ready for a fight. Nigeria will not allow us. Wọn ní gbà ká lọ lọ́fẹ̀ẹ́. Ká pé nísìnyí à ní nǹkan kan ká lè lò, ká lè jẹ, ká ní ohun àlùmọ́nì, wọn ni ẹ fi wọ́n lẹ̀, jẹ́ kó máa kó wèrè orí wọn lọ. Ṣùgbọ́n wọ́n mọ ohun tó wà nílẹ̀ Yorùbá. Aside from ohun tó wà nínú ilẹ̀, àwọn ọmọ Yorùbá ní ọpọlọ wọn jiná jù nínú Nàìjíríà yẹn. Òótọ́ ni mo sọ fún yín. Ọba ní dókítà yìí, pòfẹ́sọ̀ yìí, kìnnìkan kìnnìkan tó ní Nàìjíríà, tó wà lamẹ́ríkà, tó wà nígbà tó ń ṣe ohun ribiribi. Yorùbá ní, Yorùbá ní. Tó bá ka 100, bóyá mẹ́ta jẹ́ Ìgbò, kò sí Haúsá kankan, Haúsá ẹyọ kan ìyẹn boy tó ń ṣe, tó ń design mọ́tò. Gbogbo ìgbédání ní Amẹ́ríkà ní gidi, ọmọ Yorùbá ni. So Nàìjíríà ò lè jẹ́ ká lọ lọ́fẹ̀ẹ́. Ìyẹn ní àwọn bàbá Akíntóyè ń rò. Èmi bàbá ò mọ̀ pé mo mọ àwọn, mo mọ bàbá dájúdájú, torí nígbà tí mò ń cover National Assembly ní race course fún Concord, Bàbá was the senator gbà yẹn. Mo bàbá, mo ti interview bàbá rí. Then bàbá Ọláìyá Fágbàmígbé, wọ́n bẹ́ orí ẹ̀gbẹ̀yìn nínú politics ni wọ́n gbé sẹ́nu ọ̀nà ilé ẹ̀. Àwọn èèyàn lọ bẹ lórí pé lóun kò ṣe ti UPN mọ́. Níjọ́ tí mo kọ ìròyìn nípa Ọláìyá Fágbàmígbé, the following Monday báyìí, bàbá yẹn fẹ́ máa dọ̀bálẹ̀ fún mi pé ẹ́ orúkọ òun náà rí inú Concord, ó tún jẹ́ front page, torí ńgbà yẹn àwa ò kì í gbé story wọn, à ń gbé story UPN. So ṣe rí Mrs Onítìrí ò bá ṣe jẹ́jẹ́ o, kò bá ṣe jẹ́jẹ́ o. And gbogbo ẹ̀yin tẹ́ ń gba ọ̀rọ̀ yìí dùn, tẹ́ ń gbà dùn, ẹ nífẹ̀ẹ́ Yorùbá dénú o. Torí tẹ́ bá nífẹ̀ẹ́ Yorùbá dénú ni, ẹ kọ́kọ́ think pé ah, ẹ̀jẹ̀ yìí, ìtàjẹ̀sílẹ̀ máa wà, àfi tẹ́ ẹ bá fẹ́ lọ, ìtàjẹ̀sílẹ̀ máa wà. Ṣùgbọ́n à ń bẹ Ọlọ́run pé kó má yẹ kó pọ̀ jù. Nàìjíríà ò lè fún yín lọ́fẹ̀ẹ́ o.
Well, nǹkan ẹyọ kan tó sátìn náà ni pé Nàìjíríà ò lè fún wa lọ́fẹ̀ẹ́. Now, ẹ jẹ́ kí n kọ́kọ́ play fídíò, ok, ẹni tí ó sọ̀rọ̀ nípa àwọn sọ́jà tí wọ́n kó wálẹ̀ Yorùbá, then kí n wá relate ẹ̀ mọ́. So ohun tí mo gbìyànjú àti sọ ni pé kí n kọ́kọ́ play voice ẹni tó sọ̀rọ̀ nípa pé wọ́n kó sọ́jà wọ ilẹ̀ Yorùbá, kí n sọ ohun tí mo rí ń pa ẹ̀, kí n sọ èròǹgbà mi lórí ẹ̀, kí n wá sọ plan ọmọ Yorùbá, ọ̀nà tí ò fi lè gbà work.
Torí pé àwọn Bíbélì gan sọ̀rọ̀, ó ní ṣé èèmọ̀ lè wọ̀lú kí olórí ìlú kó má mọ̀ sí? Kò ṣeé ṣe. Wọ́n ní kò ṣeé ṣe. Ṣé wàhálà lè wọnú ìlú kí àwọn aláṣẹ ìlú kó má mọ̀ nípa ẹ̀? Kò ṣeé ṣe. Tó bá jẹ́ pé kò ṣeé ṣe kí àwọn olórí ìlú kó má mọ̀ nípa ìmọ̀ tó fẹ́ wọ̀lú, èwo wá ní ti àwọn sójà tó ń wọnú ìlú ilẹ̀ Yorùbá tó ti kóra wọn dìbà ni? Wọ́n kóra wọn bíi esúsú ni. Kí ni wọ́n fẹ́ wá ṣe nílẹ̀ Yorùbá? Kí ni ọ̀pọ̀lọ kí ni ọ̀gọ̀rọ̀ sójà fẹ́ wá ṣe nílẹ̀ Yorùbá? Ṣé ogun ló ń jà wálẹ̀ Yorùbá ni tí sójà fi ń wá sílẹ̀ Yorùbá? Àbí kí ni sójà ń wá gangan nílẹ̀ Yorùbá? Kò yé mi.
Àwọn sójà tó wà ń kábà tán kó wá tán fẹ́ wá jagun nílẹ̀.
Ṣé torí pa afẹ́ ṣe rally Yorùbá Nation lẹ ṣe ń kó sójà wá ni? Àbẹ́ ń plan láti jẹ́ kí ológun gbàjọba padà?
Fúlàní sẹ́ẹ̀rí wọn báyìí, àwọn Fúlàní nìyẹn o.
Fídíò tí mo fẹ́ fi hàn yín yìí, mo fẹ́ kẹ́ bá mi share fídíò tí ẹ̀ ń wò yìí, kẹ́ ẹ share káàkiri kí gbogbo ọmọ Yorùbá lè mọ̀ wípé ewu ń bẹ lóko ló ń gẹ́ o, ewu ń bẹ lóko ló ń gẹ́ o. Kó ní kálukú mọ bó ṣe máa para ẹ̀ mọ́ o, torí àwọn Yorùbá ní ogun àgbọ́tẹ́lẹ̀ ni kì í parọ́ tó bá lọ́gbọ́n ni o. Arọ tí ò bá gbọ́n, ogun tó ti gbọ́ tẹ́lẹ̀tẹ́lẹ̀ á padà pa o. Fídíò tí mo fẹ́ fi hàn yín yìí, ẹ rí bọ́ wọ́n ṣe ń kó sójà wọ ilẹ̀ Yorùbá. Eléyìí tí mo sọ yìí ló ṣẹlẹ̀ o, èyí ní gangan ló ṣẹlẹ̀, èní olónìí gangan ló ṣẹlẹ̀. Kí ló dé? Kí lè ṣe Yorùbá? Kí lè ṣe Yorùbá? Mo wá fẹ́ fi àsìkò yìí ránṣẹ́ sí gbogbo àwọn olórí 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 ilẹ̀ Yorùbá. Ṣé ẹ fẹ́ sọ pé ò mọ̀ pé nǹkan báyìí báyìí ṣẹlẹ̀ ni? Kí ni àwọn ìjọba Nàìjíríà sọ fún yín kó ṣẹlẹ̀ tó fi ń kó àwọn sójà wá sílẹ̀ yín? Kí ni ìjọba Nàìjíríà sọ pé ó dé bá ilẹ̀ Yorùbá? Ṣé wọ́n fẹ́ wá dáàbò bo ilẹ̀ Yorùbá ni wọ́n fi ń kó sójà wọ ilẹ̀ Yorùbá ni? Torí kò yé mi. Mo ń sọ fún ẹ̀yin olórí ilẹ̀ Yorùbá, mo ní tí wàhálà ìbá máa ṣẹlẹ̀ tán, ohun tẹ́ ń fà yìí, tẹ́ ń dálẹ̀ yìí, tó bá máa ṣẹlẹ̀ tán, apá yín ò ní ká o.
Well, ẹ ti gbọ́ nǹkan tí woman yẹn sọ, àbí nǹkan tí man yẹn sọ? Mò ń bọ̀.
Nílé lóko lẹ́yìn odi, àjíǹde ara ó máa jẹ́, a ò ní fàìsàn ló gbà.
Orúkọ tèmi ni Godwin, tí gbogbo ẹ̀yin èèyàn mọ̀ sí Ìyá Ìjẹ̀bú. Gẹ́gẹ́ bí ìṣe wa yí pé ìlera yín òun ló jẹ wá lógún, òun ló tún mú wa wá sójú ìwòran yín ní déédéé àsìkò yìí. Mo kí yín o, a ò ní fàìsàn lògbà o. Gbogbo ẹnikẹ́ni tó ní ìṣòro nínú eegun tàbí nínú iṣan ara wọn, wọ́n lè kàn sí iléeṣẹ́ Godwin Ìyá Ìjẹ̀bú. Ọ̀rọ̀ iṣan àti eegun la máa ń sọ ní gbogbo ìgbà, nítorí pé ìṣòro iṣan àti eegun ó jẹ́ ìṣòro tó ṣe gbòógì tó dẹ̀ ń dà wá láàmú. Àwọn ẹlòmíì ò lè bẹ̀rẹ̀ mú nǹkan nílẹ̀, ẹlòmíì ò lè bẹ̀rẹ̀ kírun. Ilé orí òkè lẹlòmíì ń gbé tẹ́lẹ̀, ó ti padà sísàlẹ̀ nítorí orúnkún ríro, ìbàdí ríro. Ẹlòmíì àtẹlẹsẹ̀ la máa kán, ẹlòmíì tó bá jí láàárọ̀ àti fẹsẹ̀ lélẹ̀ á di ìṣòro, ẹlòmíì gbogbo ara títa, ẹlòmíì ẹsẹ̀ títa, ẹlòmíì ẹsẹ̀ á máa gbọ̀n, gbogbo èyí tó bá lè jẹ́. Tẹ́wárí, ó ṣeé ṣe kó jẹ́ arthritis lẹ́ní, ó ṣeé ṣe kó jẹ́ rheumatoid arthritis or osteoarthritis, èyíkéyìí tẹ́ bá ní, bó sì jẹ́ gout ni, gbogbo ẹ̀ lágbára Ọlọ́run ká. Ẹlòmíì arthritis ẹ̀, ọmọ ọwọ́ ló ti máa tọ́, ọmọ ọwọ́ ẹ̀ á máa wú tá a máa dùn. Ẹlòmíì á máa sọ fún ẹ pé èjìká ló ń dùn òun, ẹlòmíì ìbàdí, ẹlòmíì orúnkún ẹ̀ á máa wú. Gbogbo èyí tó bá lè jẹ́, iléeṣẹ́ Godwin Ìyá Ìjẹ̀bú, last bus stop yín ni lórí ọ̀rọ̀ arthritis yín yẹn. Bákan náà ni ẹ̀yin ọkùnrin tẹ ní ìṣòro tó jẹ́ kùdìẹ̀kudiẹ tá à ń pè ní prostate enlargement, táwọn Yorùbá ń pè ní ìsétọ̀. Prostate enlargement, àmì méjì ló mú wa. Ẹlòmíì ò ní rí tọ̀tọ̀ rárá, ẹlòmíì tó bá fẹ́ tọ̀ á máa rí ìnira, ṣùgbọ́n ẹlòmíì tó bá ní ìtọ̀ púpọ̀ jù ni, á máa tọ̀ léra wọn léra wọn, ó lè tọ̀ lẹ́ẹ̀mẹwàá kílẹ̀ ò tó mọ́. Ẹlòmíì kò tó débi tó máa tọ̀ sí, ìtọ̀ yá ti máa jábọ́. Ṣùgbọ́n kí wá ṣe prostate enlargement nìkan ló lè fà á kí wọ́n máa tọ̀ púpọ̀, torí prostate enlargement ọkùnrin nìkan ló ń ṣe, ṣùgbọ́n ìṣòro ìtọ̀ púpọ̀ ó lè ṣe obìnrin náà. Obìnrin tó bá ní bladder infection àbí weakness of bladder, òun náà lè máa tọ̀ púpọ̀ jù. Ẹlòmíì á ní infection tó ti pẹ́, ó lè jẹ́ kó máa tọ̀ púpọ̀ jù. Ẹlòmíì dẹ̀rẹ̀, diabetes insipidus tó ń pè ní àtọ̀gbẹ ló fà á tó fi ń tọ̀ púpọ̀ jù. So tẹ́ bá ti ń rí irú àwọn àmì yìí, gbogbo yín náà lẹ lè kàn sí iléeṣẹ́ Godwin Ìyá Ìjẹ̀bú. Bákan náà ni àwọn ìṣòro tó ń affect àwọn ọkùnrin wa tí ò ní lè jẹ́ kó ṣojúṣe wọn nínú ilé, tó máa di kó máa ka newspaper lálẹ́, gbogbo àwọn ìṣòro tó lè fà bíi weak erection, premature ejaculation, jẹ̀dí ni. A ní 3 in 1 kan ní iléeṣẹ́ Godwin Ìyá Ìjẹ̀bú tó jẹ́ pé ó dára fún àwọn ọkùnrin wa tó lè máa lò, tó máa tún àgọ́ ara wọn ṣe. Á correct ìṣòro tẹ̀ níyẹn ni, tó yẹ pé ìṣòro yẹn á kú òun bẹ́ẹ̀ pẹ̀lú ògo Ọlọ́run. Bákan náà ni hepatitis tó ń ṣe ooru inú ẹ̀dọ̀, a máa ń mẹ́nubà ń gbogbo gbà. Ìdí tí mo dẹ̀ fi mẹ́nubà ni pé wọ́n ti sọ pé kò gbóògùn, ṣùgbọ́n Ọlọ́run ti fún wa ní ewé àtegbò tó lè bá wa bójútó hepatitis tí ń ṣe ooru inú ẹ̀dọ̀ tẹ̀ nìyẹn. Ooru inú ẹ̀dọ̀ ni, ṣùgbọ́n ó lè fà á kí pains wa máa dìde nínú, ó lè lead sí liver problem tá a bá tètè bójútó. Ẹlòmíì dẹ̀rẹ́, ó lè jẹ́ kí ẹyin ojú ẹ̀ máa yellow, ó lè jẹ́ kí ìtọ̀ ẹ̀ máa yellow, ṣùgbọ́n ẹlòmíì ẹyin ojú ẹ̀ lè máa yellow, kí ìtọ̀ ẹ̀ máa yellow, kó jẹ́ jaundice lòun ní o. Ẹlòmíì inú ẹ̀ lè máa ga, kó jẹ́ enlarged liver ló ní o. Torí ìdí èyí, ó máa ń dára ká ṣe àyẹ̀wò. Ẹnikẹ́ni tó bá ti rí kùdìẹ̀kudiẹ, ẹ jẹ́ kí wọ́n ṣe àyẹ̀wò, kí wọ́n mọ kí ló dé, kí nìkan tó ń ṣe àwọn. Ìyẹn ló máa jẹ́ ká mọ irú ọ̀nà tá a máa gbà ràn wọ́n lọ́wọ́. Pákéjì ti wà lóríṣiríṣi fún rheumatoid arthritis, fún prostate enlargement, even fún prostate cancer. Tí wọ́n bá ní prostate cancer, ó lè máa tọ̀ kítọ̀ ẹ̀ kó máa ní ẹ̀jẹ̀ nínú àbí kó máa ní ìrora. Èkéyìí tí ìbàjẹ́, Ọlọ́run Elédùmarè ti fún wa lágbára láti fi òpin sí i. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ mi ní 08033034777, 08033034777. Nọ́mbà yìí náà ni nọ́mbà WhatsApp mẹ́. Kò sí ibi tí ẹ̀dẹ̀ wà tí oògùn wa ò ní dé. Gbogbo ẹ̀yin náà tẹ̀ tí ń gbalẹ̀ máa jẹ́rìí sí ibikíbi tẹ́ wà, bó jẹ́ US, bó jẹ́ Canada, bó jẹ́ UK, wherever you are, oògùn yìí máa dé ọ̀dọ̀ yín. Ibikíbi tẹ́ ẹ lè wà nílẹ̀ adúláwọ̀ ni, nínú Nàìjíríà ń bí ni, gbogbo ibikíbi tí ẹ wà, bó jẹ́ Èkó ni, Ìbàdàn ni, Àbújá ni, Port Harcourt ni, wherever you are, ògùn wa máa dé ọ̀dọ̀ ẹ pẹ̀lú ògùn Ọlọ́run. Ẹ má ṣe gbàgbé ẹ̀rọ ìbánisọ̀rọ̀ mi tí ń ṣe 08033034777. Òun náà ni WhatsApp number mi. Ẹ má ṣe gbàgbé, pẹ̀lú ògùn Ọlọ́run, last bus.
Gẹ́gẹ́ bí máàlù tó sọ̀rọ̀ yẹn ti sọ, mi ò ní dárúkọ.
Ó ní ọ̀rọ̀ tó délẹ̀ yìí, ó yẹ kílẹ̀ ọgbọ́, kòkó ọgbọ́, kádùn ọgbọ́, kóró fóbẹ̀ wípé federal government ti ń kó àwọn sọ́jà wọlé Yorùbá wá. Ó wá ní tó ń sọ nìyí o, pé kí àwọn àgbààgbà Yorùbá ó dìde o, káwọn ọba Yorùbá ọmọ kan tí ọgbọ́n ẹ̀. Àní. Brọ́dà mi tó sọ̀rọ̀, mo ní kí n sáré béèrè lọ́wọ́ ẹ, ṣé ntọ́ ọmọ ló ń sọ ni àbárìrì sọ? Ntọ́ ń sọ dáa àbí ọ̀dà? Yóò ṣe wá láǹfààní àbí ò ní ṣe wá láǹfààní? Kí lè ròǹgbà yín kẹ́ ẹ̀ tó sọ? Lóòótọ́ làwọn èèyàn lè send nǹkan sí yàn, ọ̀pọ̀lọpọ̀ ẹ̀ náà máa ń send sí mi náà. Tèmi ni láti kọ́kọ́ digest ẹ̀, ṣé n tí wọ́n sọ sórí bẹ́ẹ̀, ṣé ò rí bẹ́ẹ̀, sọgbà kéèyàn sọ̀rọ̀ nípa ẹ̀, sáwọn èèyàn kan ti sọ̀rọ̀ nípa ẹ̀. Now, àwọn èèyàn tó rí àwọn sọ́jà ní Lọ́kọ́jà, wọn ò parọ́. Fortunately enough, Ọlọ́run fi mi ṣe sábàbí lánàá pé mo rí wọn. Now, junction bíi tí mo ti máa yà òní wọ́n park sí. Mọ́tò yẹn máa tó 20. Àwọn civilian coaster tó wà ń bẹ̀, wọ́n á tó 10 tàbí kó ju 10 lọ. So wọ́n tò, wọ́n park látọ̀ọ̀kan lọ́ọ̀kan. Mo wá ń wo àwọn sọ́jà bíi mẹ́ta láàrin títì. Èèmọ̀ ni pé wọ́n ti dá checking point sílẹ̀ ń bẹ̀. So but àwọn mọ́tò bíi méjì tó wà wájú mi dúró, wọn ò close mọ́ àwọn mọ́tò tọ̀hún. Mo tún wá rò pé kó má jẹ́ pé àwọn aráabí tún ti jánà, bóyá wọ́n tún ti jíyàn gbé àbí wọ́n tún ti kóbọn jánà ńlọ́jẹ́ káwọn mọ́tò yẹn park, because àwọn mọ́tò yẹn park sẹ́gbẹ̀ẹ́ gbó, wọ́n wá tò lera wọn. White ní gbogbo ẹ̀. No, white ńlọ́pọ̀ jù ń bẹ̀, colour míì náà wà láàrin ẹ̀. So kí n tajú kán, àwọn tó wà wájú mi wá yà, wọ́n cross títì gba one way. Kémi náà má ṣàfojúdi, mo gba one way. Iwájú ibi tí wọ́n park sí gangan níbi tẹ́mi ti fẹ́ cross ọ̀nà. So àwọn mẹ́ta tó bọ́lẹ̀ yẹn ti kó sínú mọ́tò wọn padà, mọ́tò wọn ti move. Èmi wá dúró kí n má kọjá àyè. Ẹni tí sọ́jà bá fọ́ etí ẹ̀ ni yóò mọ̀ pé lóòótọ́ police is your friend, because ìrẹ́ èèyàn abẹ̀rù aṣọ sọ́jà tí wọ́n gbé kọ́ dànù ọlọ́pàá tó wọṣọ sọ́rùn lọ. So mo park pé ìṣẹ́jú mélòó ni gbogbo mọ́tò 20 àbí 20 something ó fi wọ́ kọjá, kí n ní sùúrù kan fi kọjá. Ilé tó lead wọn, ẹ̀mọ mọ́tò tó máa ń gbébọn sórí ẹ̀yẹ ìyẹn ló wá pè mí pé kí n cross. So mo dẹ̀ ṣe báyìí, mo cross, wọ́n lọ. Now, ibi tí mo ń lọ gangan ò ní pé ẹni yẹn ń try láti sọ pé federal government ń kógun bọ̀ ilẹ̀ Yorùbá. For what? Ẹ má máa dédé dá ìpayà sáwọn èèyàn lára. With that, ẹ tún bẹ̀rẹ̀ sí ní béèrè owó lọ́wọ́ àwọn tó wà l'abroad pé àwọn sọ́jà ti kógun dé nǹkan kan. Kí lè fẹ́ fi fèsì sọ́jà gan? Number one, ẹni bóyá torí rally. Yes, bó bá jẹ́ bẹ́ẹ̀, federal government ò jẹ̀bi. Yes, rally ó yẹ kó jẹ́ peaceful rally, and that is the reason why I always credit Chief Dr. Sunday Adéyẹmọ Ìgbòho. Gbogbo rally tá a lọ pátápátá, free and fair ni bí election. Ẹnìkan kò ṣubú débi pé ẹnìkan kan fẹ́ kán lápá, débi tí wọ́n máa yìnbọn fẹ́nìkan kan. Eléyìí tí nǹkan ti ṣẹlẹ̀ náà ní ti Lagos, olóyè Adéyẹmọ ọ̀dẹ̀ sí ń bẹ̀. Rally tí ò tí ì wáyé, ẹlẹ́fẹ́ ṣe super rally, ẹlẹ́fẹ́ ṣe super mega rally, fraud ni. Any rally ẹ fẹ́ ṣe rally, ẹ ti lọ ń kọlu bí táwọn sọ́jà wà, ẹ ti lọ ń kọlu bí táwọn. Anything ló lè gbé sọ́jà kúrò ní báràkì wọn. Kò túmọ̀ sí pé torí tiẹ̀ wọ́n ṣe ń bọ̀ tàbí torí tèmi wọ́n ṣe ń bọ̀. Ìwọ ni kò bí èèfà rẹ. And again, almost Every December ni wọ́n máa ń pín sọ́jà káàkiri state pátápátá, because oríṣiríṣi ìṣẹ̀lẹ̀ ní máa ń ṣẹlẹ̀ lójú ọ̀nà. Èmi ò sọ pé reason rèé tí federal government ṣe kó àwọn sọ́jà jáde o. Federal government ló mọ reason fúnra wọn, but ìwọ ni kò behave rẹ. Àwọn kan ní ẹ bóyá sọ́jà fẹ́ gbàjọba ni. Bí sọ́jà bá fẹ́ gbàjọba, ilẹ̀ Yorùbá kọ́ níjọba wà náà o. Àbújá ni federal government wà. Tán bá fẹ́ gbàjọba, Àbújá wọn lọ. Àbí sọ́jà ọba tiẹ̀ wá gbàjọba, àmọ́ ṣe bíi tayé àtijọ́, ṣé mọ́tò 20 wọn wà kó wá? So ẹ yé dàpàyà sọ́kà àwọn èèyàn. Bẹ́ẹ̀ bá fẹ́ make owó, ẹ make owó láàyè ọ̀tọ̀. Bẹ́ẹ̀ bá ṣàgbé, ẹ ṣàgbé láàyè ọ̀tọ̀. Bẹ́ẹ̀ bá tọrọ owó, ẹ tọrọ owó láàyè ọ̀tọ̀. Àwọn èèyàn tí yóò da kì í ṣe pé wọ́n gọ̀, wọn ò ponú, ìfẹ́ ìlú wọn ní tí wọ́n fi ń bọ́ sọ́wọ́ yín. Now, my dear brother tó sọ̀rọ̀ ńlọ́jà ń béèrè pé reason wo gangan ló fi gbọ́rọ̀ ń jáde sótó bó ṣe gbé ọ̀nà tó interpret ẹ̀ gbà, ṣé bẹ́ẹ̀ gangan ló ṣe rí? And again, ó possible kírú ẹ̀ ó ṣẹlẹ̀ káwọn ọba aládé ọmọ mọ̀, because tẹ bá fẹ́ refer ọba aládé, ẹ máa sọ̀rọ̀ nípa Ọọ̀ni of Ifẹ̀, ẹ máa sọ̀rọ̀ nípa Aláàfin, ẹ máa sọ̀rọ̀ nípa àwọn ọba jàǹkànjàǹkàn. Ọọ̀ni ń bẹ ńlé Ifẹ̀. Wọ́n kó sọ́jà gba ọ̀nà Àkúrẹ́ Iléṣà wọlé, because wọ́n ṣe ń bọ̀ lọ́nà Lọ́kọ́jà, ọ̀nà Ọ̀wọ̀ náà máa gbà wọlé yẹn tàbí ọ̀nà Èkìtì. Wọ́n sá jáde ní Wàrájà tàbí wọ́n gbà Wàrájà kọjá, wá jáde sí Odùduwà Yunifásitì, wá fèsì ọ̀nà Ìbàdàn padà. Báwo lọ ní ṣe fẹ́ rí àwọn sọ́jà tán kó lọ? So ó possible kí ọ̀pọ̀lọpọ̀ ìṣẹ̀lẹ̀ ó ṣẹlẹ̀ káwọn àgbà ọ̀dẹ̀ mọ́ mọ́ ń pa ẹ̀, because kò sẹ́ni tó pè wọ́n wípé a kò sọ́jà kọjá o. Kò dẹ̀ sẹ́ni tí yóò gbọ̀n jìnnìjìnnì dáàfin ẹ̀ kábíyèsí àbẹ́wárí mọ́tò 20 lọ kọjá o, àwọn sọ́jà ló wà nú ẹ̀ o. Kábíyèsí ó béèrè pé ṣé ilé yín náà ń bọ̀ ní àbílẹ̀ tèmi? Sọ wà sọ fáwọn sọ́jà pé kán mọ́ rìn mọ́ ni. Possibly ó ṣeé ṣe kọ́ mọ́ jẹ̀ tiẹ̀, kọ́ má jẹ́ country gan làwọn sọ́jà yẹn ń lọ, because ibi tí wọ́n ti dúró, wọ́n dúró de àwọn tó kù wọn tí wọn ò rìn bá wọn ńlọ́jẹ́ kárí wọn. Kò sí purpose kankan tán fi dúró jù bẹ́ẹ̀ lọ. Wọn ò dẹ̀ sọ pé kí mọ́tò kankan má kọjá. Àwa tá a fẹ́ kọjá lẹ̀rú ń bà. Ńgbà tó wọnú bọ́ọ̀sì white lọ, tó jẹ́ pé kìkìdá sọ́jà ń gbogbo ẹ̀, tó rápá nínú tán yọ apá síta lẹ́yìn lójú wíńdò ọkọ̀, tó rí camouflage ńbẹ̀, ẹ̀rù ọba ọ̀ ní àṣẹ wà làwọn ilé ìkọjá nìsín bọ́n bá lọ dálúwa rẹ̀ dúró ṣèṣe ìyàlẹ́yìn ọ̀jẹ̀. So ìtọ́sẹ̀lẹ̀ nìyẹn o. Ẹ má jẹ́ ká dédé mọ káwọn èèyàn sókè. Ọdún dé tán, sọ́jà kankan ò ní yálé wa pé òun fẹ́ wá áá. Federal government ò ní dédé da sọ́jà síbì kan. So tá a bá ti fẹ́ máa ṣe analysis wa tàbí ṣe program wa, tá a bá tá a dẹ̀ fẹ́ káyà àwọn èèyàn sókè kan lè wo nǹkan tá à ń ṣe, ntẹ́mi Àkàndá ọmọ ṣe nìyẹn. I will always give you normal title. Ló fi jẹ́ pé program tí mo bá ṣe téèyàn 5,000 wò, ẹ ti ráwọn èèyàn tí wọ́n download program mi tán upload ẹ̀ sí page wọn, ẹ ti máa rí 50,000 tí ó wò ó, because àwọn lè fi title kó àwọn èèyàn láyà jẹ láyà sókè. Èmi ò lè ṣe. Ntọ́ bá jẹ mọ́ title program lèmi máa fún ẹ wò ó, ẹ wò ó, tèmi ní láti ṣe kọ́ wà ń bẹ̀. Now, ẹjá fò kúrò lórí yẹn, ẹjá bọ́ sọ̀rọ̀ Yorùbá Self-Determination Movement. Whatever tí mo fẹ́ sọ, kì í ṣe láti tàbùkù ẹnìkankan o, tàbí láti wá against Professor Banji Akintoye, ṣùgbọ́n ń tó ṣẹlẹ̀ tí wọ́n nà yẹ́ ẹ̀ síta lèmi Àkàndá fẹ́ sọ ń pa rẹ̀. Wọ́n dẹ̀ sọ bí wọ́n ṣe sọ náà. Kí ni tó ṣẹlẹ̀? Bẹ́ẹ̀ lábí ni Professor Banji Akintoye, wọ́n kó Ìlànà Ọmọ Oòduà, wọ́n kó papọ̀ mọ́ Yorùbá Self-Determination Movement. Ẹ mọ̀ pọ́pẹ́ tí gbogbo wa ti sọ pé ẹnìkan kì í jẹ́ àwádé, igi kan ìṣègbó, èèyàn kan kì í sọjà.
Pé Professor Banji Akíntóyè, Ìlànà Ọmọ Oòduà nìkan, wọn ò lè dá Yorùbá Nation gbà fún wa. So bàbá wa kó Ìlànà Ọmọ Oòduà wọnú Yorùbá Self Determination. So Yorùbá Self Determination Movement ló máa jẹ́ body ẹgbẹ́ tí ń jà fún òmìnira Yorùbá. Now, nínú Yorùbá Self Determination Movement ni wọ́n ti wá gbé central account kalẹ̀ ní ókè o, owó tá a máa fi finance movement yìí o, central account tá a mọ̀ dáwó sí lélẹ́yìí. So ẹni tí wọ́n pè ní Banji Ajílóge, òun ni vice Professor Banji Akíntóyè. Bàbá Banji Akíntóyè náà ni wọ́n fi ṣe president Yorùbá Self Determination Movement. So Banji Ajílóge òun ni vice wọn. Ok. Àkàndá, mo ní kí ló fàjà Banji méjèèjì, Banji Ajílóge, Banji Akíntóyè? Owó ni, owó tí ìbojú ọ̀rẹ́ jẹ́. According to Mr. Banji Ajílóge, Professor Banji Akíntóyè béèrè pé kí wọ́n fún àwọn ní $13,000, $13,000. Owó ìpọ̀ o, kí lẹ fẹ́ fowó ìṣe? Wọ́n ní bàbá sọ wípé, wọ́n ní torí wọ́n sí ń bẹ̀, wọ́n ní bàbá sọ wípé àwọn èèyàn kan ń lọ sí Israel, wọ́n fẹ́ lọ fún ìpàdé kan lórí ọ̀rọ̀ Yorùbá Nation. Ṣé ẹ gbọ́ mi dáadáa? Bàbá ní àwọn èèyàn kan ń lọ sí Israel fún ìpàdé kan lórí ọ̀rọ̀ Yorùbá Nation. Anybody tó bá ti gbọ́ Israel, a nígbàgbọ́ wípé orílẹ̀-èdè yẹn ní nǹkan ìjà, and again, tán bá fẹ́ support Yorùbá Nation láti ó máa rọrùn, but irọ́ ńlá ni. Kò sí orílẹ̀-èdè kan lábẹ́ bí tí wù kó rí tó máa support any region láti gbógun sí orílẹ̀-èdè tó wà. Ó lè ṣẹlẹ̀ láyé àtijọ́, kò lè ṣẹlẹ̀ mọ́, ojú ti rà bí àsègùn. So ẹ̀tàn tí wọ́n fẹ́ tàn wá yẹn ò ní wípé àwọn tí ń lọ yìí o, wọ́n tún lè sọ pé Prime Minister Israel ni wọ́n fẹ́ lọ meet. Irọ́ ni. So kí n má fọ̀rọ̀ yìí gùn, kí n má drag ẹ̀ kó lórí line ọ̀rọ̀ tí wọ́n sọ. Àwọn tó kù nínú YSDM, àwọn wá discover, àṣírí tú sí wọn lọ́wọ́ pé àwọn tí ń lọ sí Israel yìí, ọ̀rọ̀ ẹ̀sìn ni wọ́n ń bá lọ, personal program dẹ̀ ni wọ́n ń bá lọ, àwọn ṣe wá finance wọn. Bàbá ní meeting wọ́n ń bá lọ. Ok, tó bá jẹ́ meeting lórí ọ̀rọ̀ Yorùbá Nation ni wọ́n ń bá lọ, a lè ra ticket fún wọn electronically. Yes, a máa ra e-ticket, and normally nowadays electronically là ń ra ticket. Any country tó bá fẹ́ lọ ní lórí fóònù ẹ̀, ò lè ra any ticket. In táwọn tó kù nínú Yorùbá Self Determination sọ nìyẹn. Bàbá làwọn fẹ́ gbowó ní cash. According to them, I was not there. Wọ́n ní bàbá sọ wípé cash làwọn fẹ́, àwọn máa bá wọn ṣe fẹ́ ṣètò àwọn yẹn. Ibẹ̀ ni Bánjí Ajílóge ti yarí pé kò lè rí bẹ́ẹ̀ o, àwọn ò lè fún bàbá ní ṣíṣì lọ́wọ́. Pé lẹ́nu ọjọ́ 3 yìí ní Professor Banji Akíntóyè gba ₦6 million lọ́wọ́ Ìlànà Oòduà, Ìlànà Ọmọ Oòduà Worldwide Canada chapter, ẹ̀ka ti Canada, wípé àwọn fẹ́ fi organize mega rally tó ti fail already because.
Mo ráwọn èèyàn kan tán sọ fídíò kan, mega rally l'Ógbómọ̀ṣọ́, kíní kankan kan. Irú rally tá à ń sọ nípa ẹ̀kọ́ nìyẹn yẹn kọ́ náà pè ní mega rally. Normal rally nu, kì í ṣe mega, kò mega ń bí kankan because kò halẹ̀, kò mẹ́lẹ̀, àfíìlì ẹ̀. Gbogbo rally ọmọ Adéyẹmọ ńlá fíìl anywhere tó bá ti lọ láti feel rally ẹ̀ làwọn èèyàn ti nǹkan kan ṣẹlẹ̀ ń bí báyìí. Eléyìí tó ṣẹlẹ̀ l'Ógbómọ̀ṣọ́, ẹ̀yin tẹ́ wà ń bẹ̀ lẹ́ rí o, ẹ̀yin tẹ́ dẹ̀ wà ń bẹ̀ lẹ́ gbé àkọ́ndẹ́ẹ̀mù wọn, àsọ pé ọ̀dà o, ṣùgbọ́n kò tó nǹkan tá a fi parọ́ gbowó. Mo sọ rí pé majority nǹkan táwọn èèyàn ṣe lórí ọ̀rọ̀ Yorùbá Nation, a gbọ́dọ̀ má ṣe ni, torí kò sábọ̀ tán fẹ́ jẹ́ fáwọn tán gbowó lọ́wọ́ wọn. Ntọ́ dá wàhálà sí wọn lọ́rùn nìyẹn, ntọ́ ń kó wàhálà bẹ́ẹ̀ bọ́pọ̀lọpọ̀ ní ìsín nìyẹn. A gbọ́dọ̀ sọ pé Yorùbá Nation ò lè bọ́ sí mọ́ o, àwọn èèyàn sọ̀kò fún wa ní o, because ó ti wà glaring sí majority wípé ojú ọ̀nà tá à ń tọ̀ yìí, ojú òpó tá à ń tọ̀ yìí, ó ti dí, ó ti dín wájú, kò sọ́nà àti kọjá mọ́. Ṣùgbọ́n wọ́n ń dúró dè ṣẹlẹ̀ tí yóò ṣẹlẹ̀ tí wọ́n parọ́ mọ́. Ń gbọ́ lọ́wọ́ wà májá egbò mú lórí. Ìṣẹ̀lẹ̀ kankan wá ṣẹlẹ̀, ìṣẹ̀lẹ̀ kankan ọ̀dẹ̀ ní ṣẹlẹ̀ títí yóò fi di December 31st. December wọ́n fún wa pé Yorùbá Nation máa wáyé. Now let me tell you, lórí ọ̀rọ̀ tàwọn sọ́jà tó wọlé, lórí ọ̀rọ̀ rally, àwọn èèyàn kan sọ pé bóyá torí rally ni wọ́n ṣe káwọn sọ́jà wá. Possibly, ó lè jẹ́ bẹ́ẹ̀, ṣùgbọ́n mathematics Yorùbá tàbáwọn Yorùbá Nation, àwa tá à ń ṣe Yorùbá Nation, àwọn tó fẹ́ ṣe rally ò ní pé táwọn bá ti ṣe rally, àwọn security agent tó jáde sáwọn, attack ọ wà, táwọn bá lè overpower. Kí ló dé táwọn èèyàn fi kúrun múná wáyé tí kìnìún sùn lẹ̀ jẹ́jẹ́, tẹ̀dẹ̀ ló ń ta ń pa ẹ̀dẹ̀ ló ń gba nípa igi àdárò ìjàngbọ̀n kọ́ sórí igi ọkọ́ sókè, adẹ̀ tó ń yan fanda lábẹ́, dùgbẹ̀dùgbẹ̀ wá mẹ̀ lókè, à ń pé bọ́ba lè jákọ́ jábọ́, ọrùn ta ni ọjà lé? Kí ni tá a ní tá a lè fi kojú security agents ìjọba? Kí ni tí ń bẹ lọ́wọ́ wa? Kí ni tí ń bẹ níkàáwọ́ wa tá a lè fi borí wọn? Níbo la ti fẹ́ fi ṣe léèjà? Àwọn mathematics, arithmetic tí ò work. Àwọn èèyàn kan fẹ́ ya òtí ní síjẹ̀kùn kó ọrùn ṣiṣẹ́ dà sápò ẹni, wọ́n ó tì í jẹ̀yà wàláì tàlà ìsúnmọ́ bílà làṣẹláwà, wọ́n ó tì í jẹ ìyà lásán. So now, ìwọ̀nba àwọn sọ́jà tán wá kó òun, wọn a gbọ́dọ̀ lọ fèsì àwọn tó Ògbómọ̀ṣọ́ bí ẹnìkan kò ní ṣẹ́kù. Mọ́tò 20 lásán nu o, ẹnìkan kò ní ṣẹ́kù. Bóyá àwọn mọ́tò yẹn tún wá kù lẹ́yìn o, I don't know. So now, bàbá wa lòun ò lè gbà àfi cash, cash làwọn fẹ́ gbà. Mr. Ajílóge, Bánjí Ajílóge, òun náà wá insist pé àwọn fẹ́ rí letter of invitation tí Israel fi invite àwọn èèyàn yẹn. Àwọn dẹ̀ fẹ́ rí ibi tí wọ́n stamp lára passport wọn. From there, àwọn máa book ticket wọn electronically, àwọn book taxi, àwọn book hòtẹ́ẹ̀lì tí wọ́n sùn electronically, ṣùgbọ́n àwọn ò ní fún bàbá ní cash kankan. Now, according to wọ́n ní bàbá wa sọ pé bàbá ń sọ fáwọn èèyàn pé ká má dáwó sínú central account yẹn mọ́. Meanwhile, èmi Àkàndá ti sọ sẹ́yìn pípọ̀ ọ̀rọ̀ Yorùbá Nation ò tí ì débi owó dídá. A fi ọpọlọ gba owó tá à ń gbà, àwa tá à ń gbowó ni o, èmi ò bá ń gbowó o.
Because owó ta ti ń gbà láti ẹjọ́ ìbò lànà sí, kí la fi ṣe? No account. Accountability làwọn yẹn béèrè lọ́wọ́ Professor Banji Akintoye, and as a good leader, kò yẹ kó dìjà. Yóò bá ní ntọ́wọ́ ọ̀tún bá ń ṣe, kò yẹ kó fi pamọ́ fọwọ́ àlàáfíà. So àwọn yẹn wá sọ fún Professor Banji Akintoye pé ibí yìí ọ̀jọ́ Ìlànà Ọmọ Oòduà o, tó ti jẹ́ president o, tó jẹ́ minister of finance, tó tún jẹ́ central bank governor. So mo fẹ́ wá kíní ọ̀hún jáde ni o, kọ́lọ̀ wọn jẹ́ tètè rí o. Ẹ mọ̀ pé kọ́lọ̀ wọn jẹ́ tètè rí. Èèyàn sọ pé ń pẹ́ kó tó mọ̀ rí, wàhálà tiẹ̀ gan pọ̀. Ẹ̀yin lẹ́mọ̀, wàhálà mi ò bá pọ̀ jù bẹ́ẹ̀ lọ, ẹ wá fọlọ́pàá mú mi. Sure ṣíọṣẹ́ ọgbọ̀n ra tẹ̀yìn náà. Ok, Ajílọ́gẹ́ ní ok, ah, 6 million kan bàbá gbà o. Wọ́n ti gba ₦25 million. Akintoye was alleged to have used the already failed ongoing mega rally to collect over ₦25 million from Yoruba people worldwide. For instance, Akintoye has collected ₦6 million from Ìlànà Ọmọ Oòduà Canada chapter. Okay, Ìlànà Ọmọ Oòduà Canada chapter, wọ́n ti gba ₦6 million in the last 6 weeks without accountability. He claimed to be raising the money for mega rally, declaration and diplomatic shuttle, which are all scam. Èmi kọ́ mọ sọ o, nǹkan kọ́ mọ́ ka o, ṣé mi mọ̀ ìwé kọ́ tó bá hàn. Okay, Akintoye is already telling people not to pay into YSDM account, which he called Yoruba Central account again, because he has realized that the YSDM people merely used him to set up their own group, and the system and structure put in place by the organization has checkmated his tyranny, totalitarianism and authoritarianism, physical misdemeanor and divide and rule. Ọlọ́mọdé yẹn ọyọ méèbù lẹ́nu. Ó burú láti jẹ́ grammarian, kọ́lọ́wọ́n ṣàánú wa. Ọ̀nà tó Akintoye, the YSDM leaders are already planning for a life without Akintoye. Akintoye has been exposed to the using the account of a bureau de change. Wọ́n ní bureau de change kan ló kù tí bàbá fi ń gbowó nìsín. Ẹ̀ńtọ́ ní bureau de change, orúkọ rẹ̀ a máa jẹ́ Kàbírù Adébáyọ̀ Ọbalọ́la. Wọ́n ti ẹ̀lẹ́lẹ́yìn tí move lọ́ba Professor Banji Akintoye, òun ni personal assistant wọn nísìn náà. Èmi kọ́ mọ sọ o, ẹ sáré pé nǹkan sọ mọ́kà. Ìgbà náà lẹ́tọ̀ọ́ sọ pé ìyá baálẹ̀ ní kinní kan ò lẹ́yìn sọ pé Awíkonko ló tún sọ báyìí o, èyí sẹ̀mí rè sọ o, ń kọ mo rè mo kà, kò jù bẹ́ẹ̀ lọ. So now, kí ni tí mo fẹ́ mú jáde ń bẹ̀? Ò ní pé why tó jẹ́ pé ọ̀rọ̀ owó, ọ̀rọ̀ owó, ọ̀rọ̀ owó, ọ̀rọ̀ owó ní ń dìjà lélẹ̀ tá a ti mọ̀ pé kò lè ṣaláì rí bẹ́ẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀ níbi tó oríṣiríṣi àwọn èèyàn bá wà. Why tó jẹ́ pé àwọn èèyàn tí ń dáwó náà, wọn ò béèrè fún accountability? Ń tà ń dáwó fún, kí ni tẹ́ fi ń ṣe? ₦25 million, tó bá jẹ́ pé lóòótọ́ ni bàbá gbà á, kí náà fẹ́ fi ṣe? Èló ni wọ́n fi set up mega rally? Kí ni tí wọ́n ń set up ń bẹ̀? Hòtẹ́ẹ̀lì làwọn tí gbogbo àwọn tó ń ṣe rally ni wọ́n sùn ní, sorry, àbó oúnjẹ ni wọ́n dáná fún gbogbo wọn tán máa jẹ? Ẹ gbogbo àwọn tó ń ṣe rally náà máa fún. So kí ni wọ́n fi ₦25 million sí? ₦25 million plus ₦6 million, that is ₦31 million. Kí ni wọ́n fi gbogbo ẹ̀ ṣe? Well, Ọlọ́run ràn gbogbo wa lọ́wọ́. Ẹ jẹ́ ilé mi pè mí mọ́ lọ, ẹ jẹ́ tètè máa lọ o. Ìgbà náà ni ó di pé àkàndá tó ní kinní kan o, Awíkonko ló tún dá kinní kan lẹ o. Èmi kọ́, èmi ọ̀sán nǹkan kan o. Tí mo sáà mọ̀ ni wípé 10 days to go, òkùjọ́ 10 táwọnú nation tuntun làbábọ́ọ̀nù Yorùbá Nation. Nígbà tó bá dé, làbá bẹ̀rẹ̀ sí ní rọ̀sọ̀mù. Epo wa epo wa bá dọ̀pọ̀, gàrí, rice ló bá dọ̀pọ̀, làbá bẹ̀rẹ̀ sí ní yọ̀tọ̀ mi.
Èso ọ̀rìn yà wá o, ń fọ́tò nìkan náà ní ká fààyè gbà láàrin ara wa o. Ikú ò ní pa wá, ìsàn ní ṣe wá, kájọ fa ìkú dẹ́gbẹ́ra. Ọdún tó ń bọ̀ lọ́nà yìí yóò bá wa nú ayọ̀ àti ìdùnnú. Wọn mọ̀ bóyá láǹfààní àti ṣètò míì ká tó ṣe December 24, 25. Ah, ó normal náà, kọ́lọ̀ ń dá wa sí. Ó yẹ ká ṣe program àìsọ ọdún. Àtún wá lè mọ o, nǹkan lè ṣẹlẹ̀ tá àtún wá sọ lọ́la o. A lè mọ bóyá rí nǹkan, bóyá nǹkan tó wà important yóò wà lọ́la tá àtún bára wa sọ. Títí ìgbà tá a fi pàdé, ìbànújẹ́ ó kéré ó tóbi kò ní wọ̀ ẹ̀dẹ̀ yín, kò ní mọ̀ ní ẹ̀dẹ̀ tiwa náà. Ẹkún ọ̀fọ̀, ìpayín keke òsè bí tí òkó kéré tó kò ní kàn wá lágbára Ọlọ́run. Ẹ wá wò ó, kí wọ́n máa tapó sí ní ọ̀níní, kí wọ́n tún máa fi méjì sí ní ànírówó ra, kí wọ́n máa ta oríire ní ẹgbẹẹgbẹ̀rún lọ́nà ẹgbẹẹgbẹ̀rún lọ́nà ẹgbẹẹgbẹ̀rún lágbára Ọlọ́run. Àání ànító àti àníṣẹ́kù. Ọdún tí wàá ń bọ̀ yìí ntàfi ṣe yóò pèsè ara ẹ̀. Ọlọ́run bá ti sọ fún wa, ó ní ká má ṣàníyàn fún ọ̀la, ọ̀la ni yóò ṣàníyàn ara rẹ̀. Àkàndá ń relé, ẹ má bàa dàrú, bẹ́ẹ̀ bá dàrú tún dijọ́ mi ọjọ́ rẹ̀. Ẹ má wàá gbàgbé o, ẹ mọ̀ gbọ́dọ̀ jẹ òróró mẹ́ràn. Ẹ fún mi ní nǹkan ọdún mi, kò dá o, kò dá bẹ́ẹ̀ o. Láti January di December, ìran Yorùbá mo fi sìn. Bóore bá fẹ́ wọgbó ẹja fèrò ìrègùn fà padà. Ẹ fún mi ní nǹkan ọdún mi, ẹ má jẹ rice mi gbé o. Ẹ fún mi rice mi náà, ẹ fún mi lówó ọdún, ẹ bless mi kémi náà bless àwọn èèyàn kan, because ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn náà ń wojú mi pé báwo lọ́dún ìsìn fẹ́ rí náà o. Ẹ̀yin ẹ bless mi kémi náà bá ń bless ẹnìkan. Àádẹ́yọ́ wà ní òwe ìtàn pé nígbà tá a fẹ́ ṣe Kérésìmesì tàbí tá a fẹ́ sọdún ńlá, ẹ̀yin náà wà náà ẹni tó fún wa ní nǹkan ọdún. Àkàndá ọ̀tọ̀rọ̀ o, àkàndá tọrọ ǹsẹ̀ ní tọrọ wúwà máa tí ń fi ní tọrọ. Ebi ń pa mí ní nǹkan kan lọ́wọ́, ẹ ṣàánú. Àwọn èèyàn kan ti rẹ́rìn yó. Òótọ́ ọ̀rọ̀ mọ sọ o. Ìgbéraga ni tí n bá sọ pé ń tọrọ lọ́wọ́ yín, tí n bá tọrọ kí mo wá ń ṣe. Ibi ọ̀kánjú àìní bá so sí láti ka ẹni ìfà òsì tọ́ sí ní pé lára mọ̀. Ẹ fún mi ní nǹkan ọdún, àpẹẹrẹ ọdún, àjẹrẹsẹ ọdún lágbára Ọlọ́run. Mo nígbàgbọ́ pé tẹ bá fún mi ní nǹkan ọdún, èmi náà fáwọn èèyàn kan ní nǹkan ọdún. Ẹ fún mi, ẹ fún mi. Bákàndá ṣe ṣe lọ́dọọdún nu, normally bó ṣe yẹ ká mọ̀ ṣe nu. Bọ́ bá ti ní kékeré, má fọkàn sí pé dìgbà tó bá di billionaire tàbí millionaire kó o tó sóore. Ọkàn ìsóore láàmú sanra. Ẹnikẹ́ni tí bá ń bomirin ni ohun tí ká lára rẹ̀ ńlá ó bomirin pẹ̀lú. Ẹ béèrè account number mi tàbí kí n fún yín fúnra mi. Access Bank mò ń lò. Ẹ̀kọ́ lẹ̀, Access Bank, 0789124933, 0789124933. Ẹ máa rí The Values Heritage, The Values Heritage. Mo mọ̀ pé àwọn kan ó fún mi, mo mọ̀ pé àwọn kan ya ń ya kànràn pé wọ́ àwa gan rọ̀ yìí ṣíṣì ṣíṣì. Bàbá ń ṣe ṣiṣẹ́, ń ṣe òṣìṣẹ́, bàbá ń ṣe ṣiṣẹ́, ń ṣe òṣìṣẹ́. Ọbọ̀ngẹ́ndé ń jọkàn olóyó bọ̀ pàbọ̀ pa ìwọ́kọ́ lọ́ bọ̀ dàgbà. Ọlọ́run ọba tí ń ṣe bẹ̀ ò tí ì kú òní di àrò rẹ̀. Àdánù ò ní wọlé yín, wàhálà àti ìdààmú ò ní dé bá yín. Àtìmí àtẹ̀yìn kájọ fa ìkú dẹ́gbẹ́ra. Àjọ rópin ọdún yìí, àjọ wọnú ọdún tuntun, àjọ sí ọ̀pọ̀ rẹ̀ lókè èèpẹ̀. Ilé ìmẹ́yà mọ̀ ń lọ lágbára Ọlọ́run. Èmi ní mọ̀ wá, èyí náà ní mọ̀ bá. Kí ni ń bọ̀ nínú ọdún tuntun? Kí ni resolution mi fún ọdún tuntun? Bí mo ṣe máa ń ṣe ní gbogbo ìparí ọdún, kọ́lọ́hún ó dá wa sí ju December 31st. Ìgbà náà láti resolution ẹ̀hún eléyìí tí mo ṣe ní December 31st tó lọ, ǹjẹ́ mo achieve ẹ̀? Ẹjọ́ di December 31st ná, kọ́lọ́hún kọ́kọ́ dá wa sí ná. Títí ìgbà náà, ìdùnnú àtayọ̀ kò fi lè yín ṣe bùgbé. Ẹ̀ ní gbèsìn, ẹ̀ ní gbégbìn, gbogbo èso tó tara yín jáde ò ní mọ̀ nira. Aláàánú nílà oòrùn, níwọ̀ oòrùn, gúúsù àtàríwá, kí wọ́n locate yín. Ẹ fẹ́ràn mi, ẹ fẹ́ràn mi, àánú kọ́ wa ń rí. Ẹ fẹ́ràn mi, ẹ fẹ́ràn mi, ẹ ní yọ sọnù. Ẹ fẹ́ràn mi, ẹ kórìíra mi, ẹ ní pẹ̀dín. Ẹ fẹ́ràn mi, ẹ kórìíra mi, ẹ ní wọ́wọ́ tì lágbára Ọlọ́run. God bless you all.